من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. أدوك فún Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, aládìpẹ̀lẹ̀ ẹ̀san rere, ọba tó ní ká máa sẹ̀mí dọjọ́ tòní tí í ṣe ọjọ́ kejìlákó nínú oṣù Ramadana lápọ̀nlé, láti tẹ̀síwájú nínú tafsiri Alkùránì ní áyàtà kàtá ní àná. Ọlọ́bọ̀ọba lékiọlá ń sọ̀rọ̀ nípa àtúnṣe tó yẹ kọ́ wáyé láàárín tọkọtaya, gbogbo gbìyànjú tá a se tí okùn igi òfin ní tú, ká se ìgbìyànjú náà. Ọlọ́bọ̀ wá níta bá wá sí gbogbo ìgbìyànjú tán tó jẹ́ pé kò sí ọ̀nà àbáyọ àfikán pínyà náà ni. Ọlọ́ọ̀bá tí wọ́n bá wá ti torí bẹ́ẹ̀ pínyà, ọlọ́ọ̀bá yọ́ọ̀rọ̀ oníkálùkù wọn lọ́rọ̀, torí pé Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba tọrọ rọ̀ ní tó pé ní kímà. Ọlọ́ọ̀bá ọba àlékè ọlá ọwá tẹ́síwájú ní àyà tẹ̀lé ọlọ́ọ̀bá ní náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ما في السماوات وما في الأرض، ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله، وإن تكفروا فإن لله ما في السماوات وما في الأرض، وكان الله غنيا حميدا.
Náà.
ولله ما في السماوات وما في الأرض، وكفى بالله وكيلا.
In yasha.
إن يشأ يذهبكم أيها الناس ويأت بآخرين، وكان الله على ذلك قديرا.
Lẹ́yìn ìgbà tọ́lọ́ bá ní tí àwọn tọkọtaya bá yà látàrí pé gbogbo ìgbìyànjú tá a lè ṣe kí wọ́n jọ máa gbé pọ̀, gbogbo ìyànjú náà láti ṣe, ṣùgbọ́n àárín àwọn méjèèjì òtò, wọn ò gbọ́ra wọn yé. Tí wọ́n bá ti torí bẹ́ẹ̀ lẹ́yìn pẹ̀lú parọ́ Ọlọ́run ni wọ́n fi túká, ọlọ́bọ̀ọ̀rọ̀ oníkálukú wọn lọ́rọ̀. Ọlọ́ọ̀bá wa ní wálìláhì má fi samawati wa má fi ard, gbogbo tí ń bẹ ní sánmà pátá àti gbogbo tí ń bẹ nínú ilẹ̀ pátá tí Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba ń gbá ti ń sọ̀rọ̀ pé òun ọ̀rọ̀ wọn lọ́rọ̀, Ọlọ́run ọba wa ń sọ bí ipò òun ṣe tó Ọlọ́run ọba tààlà, bí ìjọba Ọlọ́run ọba ṣe fẹ̀ tó. Ọlọ́run ọba ní gbogbo tí ń bẹ nínú sánmà àti ilẹ̀ tí Ọlọ́run ọba nìkan ni. Nítorí ìdí eléyìí, ńgbàtọ̀ Ọlọ́run ọba lóun ọ̀rọ̀ yìí lọ́rọ̀, òun ó bùkún yín nínú arziki, ìntẹ́ ń wá Ọlọ́run ọbó ṣe fún yín, dájúdájú Ọlọ́run ọba tó bẹ́ẹ̀. Ọlọ́ọ̀bá ní wọ́n lọ́kọ́dọ̀ wọ́n sọ iná lẹ́dínà ótùl kìtàbà Min qablikum wa iyyakum an ittaqullah. Ọlọ́ba ní dájúdájú àti ṣe láṣẹ apá láṣẹ fún àwọn ẹni tí wọ́n síwájú yín. Níbi bí àwọn olùmọ́ni wọ̀sọ́iná, ìyẹn ni pé asàsọtẹ́lẹ̀ rẹ̀ fún àwọn ẹni tí wọ́n síwájú yín. Wọ̀sọ́iná lẹ́dínà útul kìtàbà min qablikum. Àwọn ẹni tá fún tíra síwájú yín, ìyẹn ni pé àwọn Yahudi àtàwọn Nasara. Ọlọ́ọ̀bọ̀ ọba àlékí ọlá ní kí la fi pa wọ́n láṣẹ o? Wa ìyákùn àtẹ̀yìn gan tá fi pa yín láṣẹ nu, ànitẹ́kùnlá, ìpé ẹ̀páyọ̀ Ọlọ́run ọba. Àsọtẹ́lẹ̀ Ọlọ́run ọba lórí àwọn ẹni tí wọ́n síwájú àtàwọn ẹni tó gbẹ̀yìn, ó náà ní pé ẹ̀páyọ̀ Ọlọ́run ọba. Ìdí ní tí wọ́n fi sọ pé eléyìí ni wasiyatullahi fil awwalina wal akhirin. Eléyìí ni àsọtẹ́lẹ̀ Ọlọ́run ọba lórí àwọn ẹni àkọ́kọ́ àtàwọn ẹni ìkẹyìn. Ìdí ní tọ́lọ́ba fi sọ fún wa bí pé dájúdájú a ti ṣe àsọtẹ́lẹ̀ fún àwọn olùgbàgbọ́ òdodo, àwọn tí wọ́n síwájú ní àwọn tí a fún ní tíra Yahudi àti Nasara. Bákanáà ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ìpẹ́kẹ́ ẹ̀páyọ̀ Ọlọ́run ọba. Wà ń takfuru, tẹ́ ẹ bá wá kọ́ tẹ́ tẹ̀lé tọ́lọ́run, tẹ́ ẹ kọ́ tọ́lọ́run, tẹ́ ẹ se kèfèrí sọ́lọ́run, fa iná lillahi ma fi samawati wa ma fi ard. Ẹ̀yà màdájú pé gbogbo tí ń bẹ́nu sámà àti ilẹ̀ tí Ọlọ́run ọba ni. Ẹn tó bá jọ́sìn fọ́lọ́run, tó páyọ̀ Ọlọ́run, ó se fórí ara rẹ̀ ni. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀sí eléyìí, ò dín nǹkan kan kù nínú ọlá Ọlọ́run. Ìdí ní tí wọ́n fi sọ pé Ọlọ́run ọba láyé zidu fi mulkihi hamdul hamidin wà láyé ń kóṣòhó juhudul jahidin. Gbogbo àwọn ẹni tí wọ́n dúpẹ́ fọ́lọ́run, tí wọ́n se tọ́lọ́run, kò lé nǹkan kan kún nínú ọlá Ọlọ́run. Bákan náà ẹni tó sì kọ̀ tí ò se tọ́lọ́run máa pé kò dín nǹkan kan kún nínú ọlá Ọlọ́run. Nítorí ìdílé ọlọ́ba ni wọ́n ń tẹ́kfùrú, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ se tọ́lọ́run, ẹran tí ó ẹ mọ̀ pé gbogbo tí ń bẹ́nu sánmà àti ilẹ̀ tí Ọlọ́run ọba ni. Ìyẹn ni pé ìbẹ́yìn lẹ́lẹ́ẹ̀sẹ̀ gbogbo àwọn nǹkan yòókù tí ń bẹ́nu sánmà nǹkan ìbí wọ́n ń se tọ́lọ́run. Yẹ bọ́lá ọba se ní sábàhàlìláhi máa fi sàmáwá tí wà máa fi àrùn. Gbogbo tí ń bẹ́nu lẹ̀, gbogbo tí ń bẹ́nu sánmà, wọ́n ń se àfọ̀mọ́fọ́ Ọlọ́run bọ̀ kan ṣoṣo. Ọlọ́ọ̀bọ̀ bá àlékí ọlá ní wákàna Allahu ganiyan hamida. Ọlọ́run ọba, ọba tó rọrọ̀ ní, ọba tí sì dúpẹ́ tí ẹ̀dá rẹ̀ bá se ni. Ọlọ́run ọba tó máa dúpẹ́ fún ẹ̀dá lórí tó bá se, yẹn ni pé Ọlọ́run bọ́ san lẹ́sàn tọ́tọ́ sí. Ọlọ́run ọba inú áyà kan ṣoṣo ẹ́ rí pé ọmẹnu bá lẹ́ẹ̀mejì, Ọlọ́run ọba sọ lẹ́ẹ̀mejì lórí pé kí ni o, òun lòun ní gbogbo tí ń bẹ́ ń sánmà àti ilẹ̀. Áyà ẹlẹ́kẹta tó tẹ̀lé, Ọlọ́run ọba tó tún lè sọ, Ọlọ́run ọba tó ní wálìláhì máa fi sàmáwá tí wà máa fi àrùn. Àníṣẹ́ gbogbo tí ń bẹ́ nínú sánmà àti ilẹ̀ tí Ọlọ́run ọba ní. Ọlọ́run ọba ní wákàfà bíláhì wàkílá. Ọlọ́run ọba ti tó ní aláfẹ̀yìntì, ẹni tá a lè fẹ̀yìntì pé gbogbo ń tà ń fẹ́ náà ni ó se fún wa. Àwọn olùmọ̀ ńgbà wọn ṣe stim bá tún nu áyà, wọ́n ní kí ni hikima ti ń bẹ́ẹ̀ inú áyà méjì? Ọlọ́run ọba ọmẹnubá lẹ́ẹ̀mẹ́ta wípé òun lòun ní gbogbo tí ń bẹ́nu sánmà àti ilẹ̀. Ẹ̀rí pé bẹ̀rẹ̀ áyà ọlọ́ba ní wálé láì máa fi sàmà wá tí wọ́n máa fi àrùn aláwọ̀kọ́nu. Ẹlẹ́ẹ̀kejì, ọlọ́ọ̀bá ní wà ń tẹ́kfuru fa iná lillahi máa fi sàmà wá tí wọ́n máa fi àrùn. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì áyà tọ̀tẹ̀lẹ́ ó ní wálé láì máa fi sàmà wá tí wọ́n máa fi àrùn wọ́n kàfà bí láì wàkílá. Kí ló ní tọ́lọ́run rìpítì gbogbo ilé? Àwọn olùmọ́ni torí pé ìtọ́lọ́wọ́n bá ti sọ síwájú ni nípa pé tọkọtaya tí wọn ò bá lè gbé pẹ̀lú ara wọn, gbogbo gbìyànjú la gbìyànjú tó jẹ́ pé túláàsì wọn gbọ́dọ̀ pínyà ni, kí wọ́n mọ̀ pé sẹ́ Ọlọ́run bá tún fi ń rinlẹ̀ fún wọn pé òun lòún ní gbogbo tí ń bẹ́nu sámà àti ilẹ̀sẹ̀ mọ́ ti torí pé ìjókòó yìí tọkọtaya wá dópin kọ́ wa mọ̀ rúkú tó bó mo ṣe á fẹ́ sí. Ọlọ́run ọba ní ọ̀rọ̀ ọlọ́rọ̀. Lópin ìgbà tó bá fi lè jẹ́ pé pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run ọba, kìí sábòsí ló ṣe ìpayọ̀ Ọlọ́run ọba, gbogbo ẹ̀ ó gbìyànjú àti tẹ̀lé, ṣùgbọ́n Ọlọ́run ọba ò ní kọ́ yọrí sí bẹ́ẹ̀ sí ń fẹ́. Ẹgbàá pé Ọlọ́run ọba ní ó ṣe fún yín sẹ́ nínú gbogbo tẹ́ ní bùkátà sí. Ọlọ́run ọba ló ní gbogbo tí ń bẹ́nu sánmà àti ilẹ̀. Ìdí ni tó fi jẹ́ pé ó tó lẹ́ńtẹ́ lè fẹ̀yìntì, ó tó lẹ́ńtẹ́ fi ọkàn balẹ̀ lé lórí pé ṣèbọ́lọ́run ti sàdéhùn rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba, ìnira rẹ̀ látàrí pé kí ni o, látàrí pé ọgbà Ọlọ́run ọba gbọ́. Ẹ rí pé nu áyà Ọ̀sọ̀mọ́ intanti ń ṣàlàyé rẹ̀ bọ̀ láàárín tọkọtaya, torí pé lẹ́yìn rẹ̀ lọ́lọ́ba mọ́ àyà ìwá, ṣùgbọ́n lọ́ba wa tún tún sọ́ńbì. Ẹ̀rí pé ń gbá tọ́lọ́wọ́ bá ń sọ̀rọ̀ ń bẹ̀rùn nípa pé obìnrin lè yọ̀ǹda àwọn ẹ̀tọ́ rẹ̀ látàrí pé kán lè bá àjókòó àlàáfíà pẹ̀lú ọkọ rẹ̀, kó lè bá àmọ́ bẹ́ lẹ́ẹ̀dẹ̀ ọkọ rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ bá ṣe àlàyé fún wa pé ṣùgbọ́n káwọn ọkùnrin ká páyọ̀ Ọlọ́run. Àìbẹ́ẹ̀kọ́ akálánà Ọlọ́run wa tún sọ ń bíbí lẹ́yìn ìgbà tó lòun lòun ní ti ń bẹ́nu sánmà àti ilẹ̀. Ọlọ́run bá ní ẹ̀wà rántí ìpáyọ̀ Ọlọ́run ọba tá a pa yín láṣẹ̀hùn, kìí sẹ́yìn nìkan o, gbogbo àwọn ẹni tí wọ́n síwájú yín náà bá sì pa wọ́n láṣẹ pé kí wọ́n jẹ́ olùpayọ̀ Ọlọ́run ọba nù. Torí pé gbogbo tó ọba ṣe lẹ́sìn tí ọba ti sípayọ̀ Ọlọ́run ọba ń gbé ọlọ́ọ̀bù nígbà o. Torí pé Ọlọ́run ọba ní innama yataqabbalu Allahu minal muttaqin. Kìí ṣe gbogbo èèyàn náà lọ́lọ́run ọba gba iṣẹ́ wọn o. Ọlọ́run ọba máa gba iṣẹ́ àwọn ẹni tí wọ́n jẹ́ olùpayọ̀ Ọlọ́run ọba nìkan ni. Nítorí ìdílé jẹ́ ẹni tí ń páyọ̀ Ọlọ́run ọba, ìdí tó fi jẹ́ pé ìlà sọ tẹ́lẹ̀ tọ́lọ́run ọba sọ fáwọn ẹni àkọ́kọ́ àtàwọn ẹni ìkànnì òun náà ní pé kí ni o, kí wọ́n páyọ̀ Ọlọ́run ọba. Nítorí ìdílé ìdí tó fi jẹ́ pé inú àwọn aṣíwájú rere, inú àwọn àgbà afá tí wọ́n kọjá, ọ̀pọ̀ ọgbà tí wọ́n bá bára wọn pàdé, inú tí wọ́n máa kọ́kọ́ sọ fún ara wọn náà ní pé ẹja bẹ̀rù Ọlọ́run. Wọ́n máa rárá wọn létí pé ẹja bẹ̀rù Ọlọ́run. Kọ́dà inú àwọn àfa àzámẹ́ni nínú tí wọ́n sọ fún wa pé àsìkò káwá ti Sheikh Albani lẹ́yìn ìgbà tí wọ́n ti kó ní tí wọ́n kó ní Saudiya tí wọ́n padà lọ, Sheikh Bin Baz invite wọn tí wọ́n lọ, wọ́n jọ dúrókò tí wọ́n pẹ́ sí inú ilé Sheikh Bin Baz ni wọ́n sùn. Torí tí wọ́n bá lọ Saudi àwọn èdè síbòmí àfi ilé Sheikh Bin Baz. Ńgbà wọn afẹ́ ya àwọn ọmọ kí tí wọ́n bẹ wàrà wọn láwọn rí nǹkan àyà lẹ́nu. Ńgbà tí wọ́n débi ibi sáfò tí wọ́n bàálù Sheikh Albani, Sheikh Bin Baz tí wọ́n dé ẹnu bàálù. Wọ́n ní the last thing tí wọ́n sọ náà ni pé Albani wọ́n sọ fún Bin Baz pé ya Bin Baz ittaqillah, ìdẹ́ Bin Baz páyọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni Bin Baz ní wa kadhalika usika ya Albani ittaqillah, páyọ̀ Ọlọ́run. Wọ́n sọ with sincerity. Ṣùgbọ́n àwọn lónìí tí a bá fẹ́ sọ̀rọ̀ tó bá ní ẹ̀já bẹ̀rù Ọlọ́run, ẹlòmí ọmọrùpọ̀ bóun, wàlá ẹlòmí ọmọrùpọ̀ bóun pẹ̀lẹ́ àbẹ̀rù Ọlọ́run ni là àsọtẹ́lẹ̀ ọlọ́ ìtí mọ́lọ̀ ọba sọ fún ànàbí rẹ̀ pé yá àyíwá nàbí yù tẹ́kìláà, ìrí ànàbí ọlọ́ ẹwọ wà lọ́wọ́ bá ṣe àdírẹ́sì ọkọ̀ ní yá Muhammadu, yá àyíwá nàbí yù, ànàbí ni ọ ṣùgbọ́n páyọ̀ Ọlọ́run. Kí wá lóde lónìí tí wọ́n ní kí wọ́n páyọ̀ Ọlọ́run tí wọ́n àdíjà bí ẹ bọ́lọ̀ ọba ṣe sọ fún wa nínú Alukur'ani, wa idha qila lahu ittaqillaha akhadhathu al-izzatu bil ism. Ẹ̀rí tí wọ́n bá ní wọ́n páyọ̀ Ọlọ́run, ìgbéragọ́ wa gún. Ẹ̀mí náà lọ bá wípé páyọ̀ Ọlọ́run. Wọ́n lẹ́nìkan láàfin ọba wọn fẹ́ sìn kankan, ọba ní tọ́ ọba ẹ̀já bẹ̀rù Ọlọ́run. Kò tí ì sọdẹ́lẹ̀ tá tí wọ́n ti gbé ńlẹ̀ ìpè ìwọ ọlọ́mọ sọ fọba pẹ́kọ́ bẹ̀rù Ọlọ́run. Kí ló dé? Akhadhathu al-izzatu bil ithm. Ìsẹ́mi náà lọ wọn sọ fún pé kí n páyọ̀ Ọlọ́run. Nítorí ìdí ẹlẹ́ ẹ̀wọ̀n tọ́lọ́run ọba sọ ń bì, Ọlọ́run ọba ní asọ́tẹ́lẹ̀ ìkéṣẹ́ ìnìkanlá ní ẹmọ páyọ̀ Ọlọ́run. Àwọn ẹni àkọ́kọ́ ìta fi pa àwọn náà lásẹ̀nù ànítẹ́kùnlá kí wọ́n páyọ̀ Ọlọ́run. Gbogbo téyàn ó se, wàláhì kọ́kọ́rọ́ àṣeyọrí rẹ̀ náà ní kí ni o, ìpáyọ̀ Ọlọ́run. Torí pé Ọlọ́run ọba sọ pé wọ́n máa ń yẹ tẹ́kìláha yẹjà aláhù makharaja wọ́n ẹ̀rùzùkù min àìtò láyà tẹ́sí. Gbogbo onú nira tó ọba wà sáti bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ọbọ̀ ọbọ̀ ọwọ́ ọ̀nà àbáyọ lọ́nà tó lérò. Wàláì Ọlọ́run ọbọ̀ ọbọ̀ wá ọ̀nà àbáyọ sáti páyọ̀ Ọlọ́run. Eléyìí táwọn olùmọ́ fi sọ pé gbogbo bí àsìkò tó bá wà, gbogbo tó lè wọ ọmọ ìṣẹ̀lẹ̀ sí ọ, sáti kọ́kọ́ bíra rẹ léèrè pé kí lọ́lọ́run ọba fẹ́ kí n ṣe nírú àsìkò tí mo bá wà nínú condition báyìí, kí ni tọ́lọ́run ọba ń fẹ́ kí n ṣe? Yálà lásìkò dùnú ni àbígbọ̀ kan bàjẹ́, yálà lásìkò ìdẹ̀ra ni àbásìkò nira. Sal nafsaka madha yuridu Allahu minni fi hadha al-mawqif. Bíra rẹ léèrè kí lọ́lọ́run ọba ń fẹ́ kí n ṣe nínú àsìkò tí mo wà yìí. Eléyìí ní jẹ́kẹ́dọ̀ sàṣeyọrí. Nítorí di eléyìí Ọlọ́run ọba lójọ́ mẹ́nu ba gbogbo ẹlẹ́ẹ̀mẹ́ta Kápáyọ̀ Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ká tún máa rántí pé Ọlọ́run ọba lónìí gbogbo tí ń bẹ́nu sámà àti ilẹ̀ o. Ọlọ́run ọba wa ní ìyẹ̀ṣà tọ́ba wu Ọlọ́run ọba ìbọn lónìí gbogbo tí ń bẹ́nu sámà àti ilẹ̀. Ẹ̀yọ́ ọmọ ẹ̀dẹ́ ni ẹgbọ́ o, ẹ̀tẹ́ tí ẹgbọ́ dáadáa. Ìyẹ̀ṣà tọ́ba wu Ọlọ́run ọba yudhibukum ayuhan nas. Ẹ̀yọ́ ọmọ ẹ̀dẹ́ ni gbogbo yín lọ́lọ́run ọba ọba kákó lẹ́lẹ́ẹ̀kan náà. Bọ́ba wu Ọlọ́run ọba gbogbo yín ní ọ̀kà kó lẹ́lẹ́ẹ̀kan náà. Má rò pé pípọ̀ tẹ pọ̀ lórí ilẹ̀ ẹ láǹfààní kàtà ń se fọlọ́n. Tọ́ba wu Ọlọ́run ọba yudhibukum ayuhan nas, yọ kàyín kó lórí ilẹ̀. Ọlọ́run ọba ní wàyà tìbí àkàrín, Ọlọ́run bó máa rẹ̀ lòmíwà tí wọ́n máa sẹ̀mí lórí yèpẹ́. Tẹ́yìn bá ń rò pé ẹni ṣe tọ́lọ́run, Ọlọ́run bá ní ẹ̀páyọ̀ Ọlọ́run, Ọlọ́run bá bá yín sàdéhùn. Tẹ́ ẹ bá ṣe tọ́lọ́run, Ọlọ́run ọbó ṣe nù tí náà. Ẹ máa máa lérò pé tẹ́ ń seun ó ní kankan tí ń jẹ́ àǹfààní fọlọ́run. Ọlọ́run bá lóun kò síbẹ̀ o. Tọ́lọ́run bá bá ka yín kú onú áyà yìí, ó ní wàyà tìbí àkàrín, Ọlọ́run bó máa ẹlòmíwà. Inú áyà mi, Ọlọ́run bá ní tóun bá ka yín kú lórí rẹ̀, yẹstabdil qawman ghayrakum, àwọn ẹlòmíì yàtọ̀ sí yín, wa yastakhlif min ba'dikum qawman akharin. Ọlọ́run bó ní káwọn àjọ míì yàtọ̀ sí yín, yàtọ̀ sẹ́yìn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, kí wọ́n máa sẹ̀mí lórí yèpẹ̀, kí wọ́n máa járò lé fún yín lórí yèpẹ̀, kò sí jẹ́sì. Nítorí ìdí eléyìí, Ọlọ́run ọba nù áyà mi, ó ní wàyà ti bí khalqin jadid. Wàláyé tọ́lọ́run bá bá ká yín kúrò lórí ilẹ̀, Ọlọ́run bó sì sàwọn ẹ̀dá tuntun míì tọ́jẹ́ pé ẹ̀yin gan ọmọrú wọn, ìyẹ́ ẹ̀mọ́rú àwọn, Ọlọ́run bó sì dá wọn sórí yèpẹ̀. Kìí ṣe pé kò sẹ́ńtọ́lọ́run ọba lé ní ọmọ gbé lórí yèpẹ̀ lójú fi yín lẹ̀. Àwọn àfọ́nitẹ́fsì ní fi hadhihi àyà, inú àyà yìí, fihi tahdidun shadid wa takhwifun liman yukhassir fi wajibihi. Ìbanilẹ́rù, ìdẹ́rùbani tó pọ̀, ìpè làákà ẹni sí pé kó ń kálukú ronú sí ti ń se ọwà nù àyà yìí lórí gbogbo ẹni tó bá ó kù díẹ̀ káàtó nínú tọ́jú ọ̀ràn yẹn lórí rẹ̀ tọ́lọ́wọ́n bá ṣe lọ́ràn yẹn lé lórí. Ìyẹn ni pé bọ́ bá wu Ọlọ́run ọba wà láì yọ ká yín kó lórí ilẹ̀ o. Tọ́lọ́run bá bá lóhun lè ká gbogbo ẹ̀dá rẹ̀ kó lórí ilẹ̀ pátá tí ó sì sí tí ó ṣẹlẹ̀. Ìwọ kan ṣoṣo tó ń sẹ́lọ̀n orí pé kọ́ ló mú ọ kó lórí ìyẹ̀pẹ̀ gan, kò sí ẹ̀sẹ̀ tí ó mọ̀. Àwọn olùmọ́ni eléyìí, ẹn tó kù díẹ̀ káàtó nínú tí ń se min amirin wa ma'mur, àtàsíwájú àtọmọlẹ́yìn, kọ́nkálukú ọmọ owó bó lòun ti búkù. Kọ́dà wọn ni wà álímín wà jáhìl, àtọ́nímímà àtàláìmọ̀kan, kọ́nkálukú owó bó lòun kù sí o, kọ́sà sí tún se, torí pé ọlọ́ọ̀bá ń sọ fún òun lè káwa kó lórí ilẹ̀ o, òun lè káwa kó lórí ilẹ̀ tí ó sì sí tí ó ṣẹlẹ̀. Wọ́n ní wàgàníyìn aufaqir, àtọlọ́lá àti tálíkà, òǹkàlùkọ́ páyọ̀ Ọlọ́run kó sì máa wo ibi tó ń kú sí. Torí pé ìsẹ́lọ̀n tí tálíkà ń sẹ́lọ̀n, ó lè ti torí ọlọ́ọ̀bá lè ti torí ibẹ̀ páyé rẹ̀. Ìsẹ́lọ̀n tí tálíkà tó lówó sẹ́lọ̀n, Ọlọ́run lè ti torí rẹ̀ páyé rẹ̀ o. Àsọ́níkálùkù nù wa ọ̀ràn àyàn lọ́jẹ́ ìdílé kúlìn wájibátun yẹ́tìbù àléhì, torí pé gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn nǹkan kan wà tó jọ́ràn àyàn lórí rẹ̀, ṣe báyìí má ṣe báyìí, bíra rẹ̀ léèrè o. Nítorí ìdí eléyìí, Ọlọ́run ọba ní tọ́ba wu Ọlọ́run ọba yóò ká yín kó lórí rẹ̀ tí ó sì sí tí ó ṣẹlẹ̀. Wọ̀yá ti bí àkàrí, Ọlọ́run bó máa wọn ẹlòmíì wa bí ẹ bọ́lọ̀ bá ti sọnù áyà wípé tá a bá ní ẹsìn tọ́lọ́ ń tẹ́ ẹ̀kọ́, wà ń tàtàlà wàlláw yastabdil qawman ghayrakum thumma la yakunu amsalakum. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí iyẹ̀pẹ̀, tá a bá ní ẹsìn tọ́lọ́ ń tẹ́ ẹ̀kọ́, Ọlọ́run ọba lè kà yín kó sì máa wọn ẹlòmíì wà tí wọ́n ní dàbí ẹ̀yin tí wọ́n mọ̀ sẹ́lọ̀. Tọ́ba wọ Ọlọ́run ọba ṣe bẹ́ẹ̀. Àwọn olùmọ̀ ní áyà Ọlọ́run bá fi ń kìlọ̀ fún wa ìpè kó ń kálukú kó bìíra rẹ̀ léèrè, ibo mo ti bùkù, ibo ló kù díẹ̀ káàtó sí, kọ́ ọ lọ ṣàtúnṣe. Torí pé ẹ òjijì ní kú ọ̀bà ọ̀, òjijì ní kú ọ̀bọ̀ mọ́ máa fọkàn sí pé máa tù bá tọ́ bá yá. Àà ńgbà ọlọ́ọ̀bá sí tọ́ bá ká ọ kó lórí iyẹ̀pẹ̀ ọ̀tá náà nù.
Ọ̀ láǹfààní àti túbá mọ̀. Ọlọ́ọ̀bá ní wákàánà Allahu aláàdáríkà kàdíra. Mọ́rò pé sọ́lọ́ ó sì ka gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó lórí ilẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́ọ̀bá ní rántí o, dájúdájú Ọlọ́run ọba lágbára àti se tó lóun ó se yìí o. Wàláì kò sẹ́ni tí ọkọ̀ dínà ọlọ́ntọ́lọ́n bá fẹ́ se, torí pé kò sẹ́ni tọ́lọ́run wá mọ̀ràn rẹ̀ kó tó dá wa sórí iyẹ̀pẹ̀. Kò sì sẹ́ni tó kọ́ lọ́run ọba lọ́kọ́ lọ́run ọbó tó dá wa sórí iyẹ̀pẹ̀. Dépò pé Ọlọ́run tí wọ́n bá ká gbogbo eléńlẹ̀, kí làwọn èèyàn ó wì, kí làwọn kì í sọ? Kò sẹ́ni tí ó bí Ọlọ́run léèrè. Láyùs alu amma ẹ̀ falu ọ̀hún yus alun. Ìwọ lọ́fẹ̀ẹ́ ṣe nǹkan ní ìṣọ́ tí wọ́n bá gbogbo àwọn eléyìí tí wọ́n bá wá dá sẹ̀ríà fún wọn, ǹjẹ́ wọn ò níbi mí léèrè báyìí? Àbí ń lù pé tí wọ́n bá pa àwọn eléyìí ní ìsìn, sáwọn human rights ò ní dìde, sáwọn kìíní ó ní dìde? Kọ́dà ẹranko ní ìsìn, bọ́ ọba pa àwọn ẹnìkan ó dìde pa àwọn ń dìfẹ́ǹdì ẹ̀tọ́ ẹranko. Wọ́n lọ́mọ bẹ̀rù eléhùn. Ọlọ́run bá ní kò sí èyí nú ọ̀rọ̀ Ọlọ́run. Wàláì bọ́lọ́run bá ka yín kó, kò sẹ́ni tí ó bi léèrè. Ọlọ́run bá pa àwọn àkàrẹ́, tá bí Ọlọ́run léèrè? Tá ń tó bí Ọlọ́run léèrè? Ìgbà Ọlọ́run, kí ló dé tó fi pa wọ́n rẹ́? Kò sẹ́ni tó tó bí Ọlọ́run léèrè. Nítorí ìdí ẹlẹ́ẹ̀kọ́ ní kálukú ọjẹ́ tí ń páyọ̀ Ọlọ́run, sì máa rántí péjọ kan ó kó lórí iyẹ̀pẹ̀ o, tó padà sọ́dọ̀ Ọlọ́run láti lọ sèṣirò sẹ́ rẹ̀. Kọ́lọ̀ ọba jẹ́ kí ajẹ́ tí ó parí pẹ̀lú ìmánì. Ọlọ́run ọba ní.
من كان يريد ثواب الدنيا فعند الله ثواب الدنيا والآخرة.
Naam.
وكان الله سميعا بصيرا.
Ọlọ́ọ̀bọ ọba àlekí ọlá ní man kánà yòríru tàwábà dúnìyà, ẹn tó bá jẹ́ pé ẹ̀sán lé ayé ń bí lòun fẹ́ sígbà míì, gbogbo tí wọ́n sàdéhùn fẹ́ lómi pé ọlọ́ọ̀bá sọ báyìí lálìjẹ́ náà, ọlọ́ọ̀bá sọ báyìí lálìjẹ́ náà, ẹn tí ọmọ Ọlọ́run kí ní ọmọ wípé ẹ sájà gbàtàyé iná táàmọ̀ bọ́rún ó sì rí. Ẹn tí máa ní rí òkun lélẹ̀ òun. Nítorí délé ń tọ́ bóun jù ní pé bóun ti ta yóò se ní bọ́. Kọ̀ọ̀bá ọrùn ọba bàjẹ́. Alábá ní ẹ̀ ìwọ́tọ̀ ń wálé ayé tọ́jẹ́ pé gbogbo tiẹ̀ kí ni tó rí ilé ayé lọ bá ọ? Rántí o, fa inda Allahi thawabu dúníà wal akhira. In tó ń lélé ayé tayé ìbọ́lọ̀ lónìí, tayé àti tọ̀run gbogbo ẹ̀ Ọlọ́run ọba lónìí. O lè títorí pọ̀ ń wálé ayé kọ́ ọmọ ṣètọ́ lọ́hùn, ilé ayé òun gan Ọlọ́run ọba lè mọ̀ fún ọ. Kí lọ́wọ́ sí kò kú sí ní tó ṣe òkú níbi Ọlọ́run léèrè, torí pé Ọlọ́run ló ní méjèèjì. Bọ́ ọ bá sì ṣètọ́ lọ́hùn, ìyẹn ò túmọ̀ sí pé Ọlọ́run ní fún ọ láyé àtọ̀run ọ̀hún papọ̀. Ṣèbí Ọlọ́run bá ṣàlàyé fún anú Alukùránì inú ọmọ ẹ̀dẹ́ ènìyàn aláwẹ̀ tí wọ́n mọ̀ sọ pé rọ̀bánà áti na fi dúnìyà, Ọlọ́run sáti jẹ́ àríta yìí, tá a bá dọ̀rùn àmọ̀ bá ti máa ṣe. Bẹ́ẹ̀ lómi ó ti mọ̀ sọ́nu ẹ sájà àgbàtà yìí tá a bá dọ̀rùn ọlọ́kọ̀ àmọ́ ṣe ẹ̀gbọ́n kan. Ọlọ́run bá ní yọ́ mọ̀ tọrọ pé ilé ayé ń bì ní ẹ fún. Ọlọ́run bá ní wàmálà òfin àkẹ́rọ̀ ti min khalaq. Irú ẹni bẹ́ẹ̀ kò nípe kankan lọ́rùn o, torí pé ìtọ́dún ńláàmù ọ̀nà láyé. Èyí tó fi jẹ́ pé inú àdúrà tó yẹ kéèyàn máa ṣe, Allahumma la taj'al dunya akbar hammina. Ọlọ́run mọ́jọ jẹ́ pé ilé ayé ló múmú lẹ́mìí wájú. Ibo ní lọ, ń wáyé lọ. Ibo ló ń ti ń bọ̀, ń ọwáyé lọ. Kí ló ń ṣe? Ilé ayé náà nílé. La ilaha illallah. Kò fi bẹ́ẹ̀ lásìkò ká pé ọ̀run lòún wá. Ọlọ́ọ̀bọ̀ ọba àlékè ọlá inú àyà kan sọ fún wa pé man kana yuridu al'ajilata àjálná lahu fiha ma nasha'u liman nurid. Ẹn tó jẹ́ pé ilé ayé lòun wá, kò sí ń tọ́ka pẹ̀lú ọ̀run. Ayé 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 lòun wá. Ọlọ́run ọba ni tó bá wù wá, ṣèbílẹ̀ ayé ní kájú pé kásá sóun lẹ́sàn kọ́sárì tó ń wá, a lè fún lé ayé má nasha'u, in tó bá wù wá la lè fún, ó kéré ní àbọ́pọ̀ gbogbo ẹ̀ la lè fún. Ṣùgbọ́n òun náà liman nurid, ẹn tó bá wù Ọlọ́run ọba ni ó ṣe fún o. Mọ́ ti torí pé má fọkà sí pé tọ́ bá ṣe tọ́lọ́run ló fi ráyé o. Wàláì o lè má ṣe tọ́lọ́run káyé náà tútù mọ́ wà bọ̀. Ọwọ́ àdán tó jẹ́ pé kò rí tayé, kò rí tọ̀run. Nítorí ìdí eléyìí, gbogbo àwọn ááyà wọ́n ń sọ túmọ̀ kan náà lórí pé mọ́jọ jẹ́ròǹgbà rẹ̀ ayé nìkan.
Ṣùgbọ́n kò sí tó burú kọ́ wálé ayé o. Kọ́ wá bó sì sẹ̀mí dáadáa lórí yèpẹ̀. Torí pọ́lọ́ bá fi wá pé ọwà nínú àwọn ẹ̀dá rẹ̀ tí wọ́n mọ̀ sọ pé rọ́bànà átina fi dúnìyà hasanatan wọ́fìl ákhíràtì hasanatan wàkínà àdábàn náà. Ṣùgbọ́n Ọlọ́run ọba ò ṣe dáadáa fún wa, fún wa ń dáadáa láyé ń bí, fún wa ń dáadáa lálkìyàmà. Ọlọ́run ọba wa sọ wa ń bí ìyá náà. Kò sí tó burú kọ́lọ̀ wọn bó ṣe dáadáa fún ọ láyé, ṣùgbọ́n tọ́ ọ bá ní dáadáa láyé fi ra ọ̀run ni o. Torí tí wọ́n sọ fún kọ́rú náà nù tọkọ tí kún o. Kọ́rú náà káyé jọ. Ṣùgbọ́n tí wọ́n sọ fún ní pé wọ́n bùtẹ́gì fi máa àtàkàláhù dára láàkírà inú tọ́lọ̀ wọn bá fọ́ ẹ gbọ́ hikima àwọn olùmọ̀. Tó láwọn onímọ̀ wọn bá kọ́rú náà sọ̀rọ̀. Wọ́n ní fi máa àtàkàlá nínú tọ́lọ̀ wọn bá ṣe fún ọ. Ó sì fi díẹ̀ ra ọ̀run rẹ̀ lẹ̀. Allahu akbar. Wọn ní gbogbo tọ́lọ̀ wọn bá kó fún ọ, ó ṣe fi rọrùn. Mímá àtàkàlà ọ̀bùtẹ́sì fíìmá àtàkàlà díẹ̀ nù tọ́lọ̀ wọn bá se fún ọ. Ẹ̀rí àpèjúwe rẹ̀ wo zaka. Ó lówó tọ́pọ̀ rẹpẹtẹ, ọlọ́ba ní ọ̀dà sí 40 ogójì. Ìwọ nìkan kó 39. Ẹyọ kan yókù ni ó pín fún gbogbo àwọn tálíkà. Ẹlòmíín tí ó yọ ń zaka rẹ̀ yóò pín fún 1,000 people, wọ́n sì tún wá pé inú wọ́n sì mọ̀ nípa àwọn arìn nǹkan gbà. 1/40. Ẹ̀ẹ̀kan lọ́dún, kìí ṣe gbogbo oṣù, kìí ṣe ọ̀sẹ̀ ọ̀sẹ̀ o. Ẹ̀ẹ̀kan lọ́dún. Àmọ́ wà láì ọ̀pọ̀ ẹ̀dọ́ ò ní lè ṣe. Torí pé ilé ayé ló múmú láyé àwọn. Ọ̀kan náà àwọn inú àwọn aṣíwájú lórílẹ̀-èdè ó ti fàyílẹ̀ kọ́lọ̀ bọ́ dáríjì. Inú tí wọ́n sọ ní pé ọgbọ́ wá sí pé kó ṣe kọyọ̀ zaka. Ńgbà wọn ṣe ìṣirò tí ó yọ, ó rí pé owó tó pọ̀ ní hundreds of millions. Lọ́ba ni a ṣe tó tó ra ọkọ̀ ojú omi mẹ́rin márùn lọ́wọ́ àlọ́ kún fáwọn ẹnìkan ọlọ́mọdé. Implication tó yẹ ká ó rí pé ká ní wọ́n ní ìsìn in tí ó yọ nù dúkìá rẹ̀ 300 million lówó zaka, èlò ẹ times ẹ times 40 ní dúkìá rẹ̀ o. Ẹ times ẹ times 40 ìní dúkìá rẹ̀ tí wọ́n lè ṣèṣirò, torí pé ẹlòmíì wọ́n lè ṣèṣirò dúkìá rẹ̀ gan. Torí gan ò lè tí ẹ bá lẹ́sẹ̀ṣirò rẹ̀ ọdún ó fi yípo ẹ̀ tí parí. Torí tó bá bẹ̀rẹ̀ sí ká pé company báyìí, company báyìí, share báyìí, share báyìí, ẹ mọ ibi tẹ́ ti ń lé kan náà lọ mí ò ti máa yọ. Gẹ́gẹ́ bí ẹnìkan lórílẹ̀‐èdè, wọn ò lè calculate wealth rẹ̀. Àfáwà kan wọ́n sọ wọn gbà ní pé wàláì tí wọ́n bá ti bẹ̀rẹ̀ lè yóò tó rántí pé nígbà tó ya àwọn afáàní sórí tó sì wọ́n ní pé tọba kẹtì wọ́n pé èlò total balance tó lè rántí kàyọ 40 1/40 rẹ̀ kó ṣe sàrà, kó fi ṣe zaka, kàmá yọ lọ, kàmá yọ lọ ni ọmọ ẹ̀dẹ́ ènìyàn nù. Ọlọ́ba ń sọ fún wa ń bí pé mọ́nkánà ìrírí tàwábà dúnìyà, ẹn tó bá jẹ́ pé lé ayé rọ́sà múmú lẹ́mìí rẹ̀, kí lọ́lọ́ bó ṣe fún láyé lọ́dà láàmù. Kọ́dà ẹlòmí olóhùn sẹ́sìn, ṣùgbọ́n tọ́dà láàmù kí ni ó rí nítayé ni, kí ni ó rí nítayé? Tọ́ bá rí nǹkan dáadáa táyé yọ ànàsẹ̀lẹ̀ pé tó fi yẹ kéèyàn ọmọ sẹ̀sìnú, aláì tó fi yẹ kéèyàn gbárùkù tẹ̀sínú. Torí mi tafsiri ló ti rẹ́ ní bùn lówó, kìsẹ́ láǹfààní ká máa lọ tafsiri báyìí, ẹ̀gbọ́n kìsẹ́ yìí láǹfààní ká máa lọ tafsiri ni. Tọ́ bá jẹ́ yìí ló ń lé mọ́dàrẹ̀ láàmú, fa inda Allahi thawabu duniya wal akhira. Wá lọ́dọ̀ Ọlọ́run, wá lọ́dọ̀ Ọlọ́run, ṣe ń tọ́lọ̀ ní o ṣe, ń tọ́lọ̀ ń pọ́ láti ṣe, ó fi ráyà tọ̀run ni. Ìdí ní tọ́kan náà àwọn olùmọ̀ Ibn Abdulbar ni wà kánà mina al'ulama náà àwọn olùmọ̀ tí wọ́n páyọ̀ Ọlọ́run, inú ọ̀rọ̀ tí ń sọ wọ́n ní inna Allaha lam ya'dhur qawman zawa anhum dunya fa'asawhu wa lam yu'adhib qawman a'tahum dunya fa'ata'uhu. Ọlọ́run ọbọ̀ ní bá àwọn ẹni kò ní láwìjáre, Ọlọ́run ní fún wọn láwìjáre ní ọgbẹ̀ndẹ̀ alkiyama o. Àwọn tani? Àwọn tí wọ́n ti torí ipá wọn ò lówó lọ́nà òjá wọn ò sí lọ. Nígbẹ̀tọ̀ ayé náà ásájì àmúná làǹbákì inú ọ̀já ráyè kírun, inú ọ̀já ráyè gbàwẹ̀ dáadáa, wọ́n ṣe tàráwí ájì àmúní ọ̀já lómi òkí o.
Wàláyé àwẹ́ bẹ̀rẹ̀ wọn kí a samu ájẹ́ àmú lẹ́lòmí ìsagọ́ sábẹ̀rẹ̀ ní òjò kírun. Ní àsàjẹ́ àmú. Là. Eléwọ̀n ẹ́sà wíjáde tó fi bọ́n wájú Ọlọ́run. Bó sì ti jẹ́ pé Ọlọ́run wọn bò ní dí àwọn àjọ kan ń yà pé torí pé òun ti fún wọn láyé tí wọ́n sì fi ṣètò Ọlọ́run, Ọlọ́run ò ní ti torí bẹ́ẹ̀ jẹ́ wọn yà. Ìbá kanu hadithi záàbà áhàlù dùsúrí bil ujuri. Àwọn oní dúkìá, àwọn ọlọ́lá, wọ́n ti kó ládá lọ tán. Yẹ bá àwọn tálíkà náà, àwọn sàábà sí lọ sunkún bá Nàbí sallallahu alaihi wasallam. Wọ́n ní rí ànábì Ọlọ́run, àwọn ẹni tọ́lọ̀ wọn bá rọ̀ lọ́rọ̀ nù wa, wọ́n ti kó ládá lọ tán. Kí ni jẹ́ pé wọ́n kó ládá lọ tán? Wọ́n ní yasumuna kama nasum. Bá ń se ń gbáwẹ̀ làwọn náà ń gbáwẹ̀. Yusọ̀lúnà kama nusalli. Bá ń se ń kírun làwọn náà ń kírun. Tá a bá kí ọ̀ràn àyàn, àyàn náà fílà, àyàn náà fílà lóru, gbogbo ẹ̀ làwọn náà ń se. Ṣùgbọ́n o, wàyà tasaddaquna bí fuduli amwalihim. Ṣùgbọ́n nínú tó àjẹsẹ́kù nínú dúkìá wọn, àwọn fi ń se sàrà. Ìtumọ̀ rẹ̀ ní pé awagun ò tí yóò légbò pa ṣe sàrà. Wọ́n ti kó ládá lọ tán. Annabi ni ọyẹ ẹ̀wá ẹjẹ́ ń kọ́ yín ní tẹ́ẹ̀mọ̀ sí. Annabi kọ́ wọn láàzùkár, ẹ lọ́ máa sàdúà, ẹ lọ́ máa ṣe subhanallah walhamdulillah wàlá ilaha illallah wallahu akbar, ẹ lọ́ máa ṣe. Bọ́yẹ̀ ẹlẹ́lẹ́ wọn bá táwọn bá ná dúkìá, ẹ̀yìn sì ná yòónù. Wọ́n lọ lẹ́yìn ìgbà díẹ̀, àwọn olówó túbọ̀ tí wọ́n ń se, àwọn náà bá bẹ̀rẹ̀ sí se àdúrà tá nẹ́bí kọ́ àwọn àtàríkà, àwọn olówó náà bá ń se. Wọ́n bá tún padà wá sọ fún anẹ́bí sọlá anẹ́bí Ọlọ́run, ìntọ́ ọkọ àwọn náà máa tún lọ sí, àwọn olówó ìtumọ̀ wọ́n máa tún se. Ìyẹn ni ǹjọ́ ní sọ fún wọn pé káwọn mú sùúrù báyìí tí gbogbo àwọn fẹ́ kó tán ni? Annabi sallallahu alaihi wasallam ni tọ́ba wá dàbà wọn, dhalika fadlullahi yutihi man yasha. Àjùlọ Ọlọ́run ọba lẹ́yìn, ọlá Ọlọ́run ọba ní tí fẹ́ tọ́ba wò nú ẹrú rẹ̀. Ó fún wọn láyé, ó sì tún fún wọn kọ́kọ́rọ́ ọ̀run. Ẹ máa wò báyìí. Ìní ìtàwọn olùmọ́ fi sọ pé tí a bá wo ìtàn àwọn al-ashara al-mubasharuna bil janna, àwọn mẹ́ta, àwọn mẹ́wàá nínú àwọn sàábí anabi sallallahu alayhi wa sallam ní jókòó kan náà tá anabi lọ́mọ àlìjánà ni wọ́n. Anabi sì sí àwọn mẹ́wàá, ó ní Abubakar filjanna, Umaru filjanna, Usmanu filjanna, Aliyu filjanna, tó fi ka àwọn mẹ́wàá, Talha, Zubair àti Abdulrahman bin Auf, Sa'idun àti Sa'id àti Sa'ad, Sa'idun wa Sa'adun wa ibn Aufin wa Talhatun wa Amiru Fini wa Zubairu al-Mumaddahu. Ọkà àwọn mẹ́wàá anabi níjókòó kan náà, anabi lọ́mọ àlìjánà ni wọ́n. Àwọn olùmọ́ nígbà tá a wo ìsẹ̀mí wọn, kò sí tálíkà nù wọn. Allahu akbar. Kò sí tálíkà nù wọn. Àti wọ́n ní ti dúkìá, ṣùgbọ́n kò jẹ́ pé kìí ṣe lérò ń gbà wọn. Èròǹgbà wọn ni pé wọ́n rí táyé kí wọ́n fi ra ọ̀run ni. Ìdí lọ́rọ̀ bá fi sọ fún wa ń bí pé mọ́ńkánà rí tàwábà dúníà, ìwọ́n tó bá fi lè jẹ́ pé èrè ayé nìkan ló múmú lẹ́mìí rẹ̀, ó ṣe mistake o. Àà rántí pé àti táyé tó ń léun àti tọ̀run tá a ní ọmọ gbàgbé rẹ̀, Ọlọ́run ọba ló ní méjèèjì o. Ọlọ́run ọba ò sì ní tìtorí pé òun fún ẹ̀dá lọ́kàn kò ní fún ní kejì. Ìpé torí pé ọlọ́ba ti fún ọ láyé kò ní fún Ọlọ́run, kìí sọmọ́jẹ̀mọ́ Ọlọ́run. Tọ́lọ̀ bá bá fún ọ nítayé tó o fi ra ọ̀run, ọlọ́ọ̀bó fún Ọlọ́run. Kọlọ̀bó kọjá rí dáadáa láyé àtọ̀run. Ọlọ́run bá ní wákàna Allahu sami'an basira. Dájúdájú Ọlọ́run ọba jẹ́ ọba tí gbọ́, kò sí ń tẹ́ ń sọ tọ́lọ́run ọba gbọ́ o. Basira, kò sì sí ń tẹ́ ń sí tọ́lọ́run ọba òrí o. Gbogbo ẹ̀ pátá kò sí ìtọ́pamọ́ sọ́lọ̀. Tọ́ ọba ṣe dáadáa, Ọlọ́run ọba mọ̀. Tọ́ ọba sọ dáadáa, Ọlọ́run ọba mọ̀. Tọ́ ọba ṣe dàkejì, tó o sọ dàkejì rẹ̀, kò sí ìtọ́pamọ́ sọ́lọ́run. Àṣebójẹ́ wọ nìkan lọ wà nù yàrá rẹ̀, máa rántí Ọlọ́run. Bó ṣe wọ nìkan lọ wà ń sọ́ọ̀bù rẹ̀, máa rántí Ọlọ́run. Bó ṣe wọ nìkan lọ wà lọ́fíìsì rẹ̀, máa rántí Ọlọ́run. Kò sí tó sì tọpamọ́ sọ́lọ́run. Ìwọ ló ń ṣe àṣepamọ́, ló ń sì kìí ṣàṣegbé o. Gbogbo tó ń ṣe ń ṣàṣepamọ́ ni. Wá ṣe àṣepamọ́ dáadáa fúrí ara rẹ̀. Kọlọ̀bọ̀ sàmànà wa. Ọlọ́bọ̀ bá àlékí ọlá ni.
يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم ولو على أنفسكم أو الوالدين والأقربين.
Naam.
إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما.
Naam.
فلا تتبعوا الهوى أن تعدلوا.
Naam.
وإن تلووا أو تعرضوا فإن الله كان بما تعملون خبيرا.
Ọlọ́ọ̀bọ̀ ọba àlejò ọlá, inú áyá tí wọ́n kà fún wa, ọlọ́ọ̀bá bá wa sọ̀rọ̀ nípa ìjẹ́rì. Tá a bá fẹ́ jẹ́rì lórí nǹkan kan, kí ni ẹtíkẹ́tì bá ti jẹ́rì, akílọ̀ yẹ ká sọ? Wàláwọ̀ àlàm, ọ súnmọ́ kọ́ jẹ́ pé áyà onímúna sábà pẹ̀lú gbogbo níta tí ń sọ bọ̀. Ẹ mọ́ gbàgbé pé a sọ̀rọ̀ nípa àtúnṣe láàárín tọkọtaya. Ìbí àwọn tí ń sátúnṣe, àwọn ẹnìkan náà wọ́n wà jẹ́rì. Ọlọ́ba wa fẹ́ pàkíyèsí wá síbi ẹ̀rí tá a jẹ́ o. Ọlọ́ba ni yá ayyuhal ladina amanu. Ọlọ́ba ni mo pẹ́ ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Ìta sọ ń bí ń bá olùgbàgbọ́ òdodo wí ni. Onígbàgbọ́ òdodo nìkan ni ọmọ gbọ́ lọ́kàn rẹ pé a ó kù díẹ̀ káàtó ọ̀yẹ̀ ń ṣàtúnṣe. Ẹ̀sùgbọ́n tí ó nígbàgbọ́ òdodo kò sẹ́ ẹ̀ lé lápá lọ́kàn rẹ̀, torí kìí sóhun lọ́lọ́run bá ń bá wí. Onígbàgbọ́ òdodo lọ́lọ́run bá ń bá wí. Ọlọ́ba ní yáyọ̀ lẹ́dínà àmànù, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, kúnnú kọ̀wàmí nàbìl kìs, ẹ̀jẹ̀ ẹni tí ń dúó lórí justice, lórí àṣedọ́gba. Ẹ má jẹ́ alábòsí nu gbogbo ń tọ́ bá se, jẹ́ ẹni tí ń se àṣedọ́gba, ẹ̀ńtọ́ wá lórí ntọ́ jẹ́ òdodo, dúó lórí rẹ̀. Ọlọ́ọ̀bá ní ṣúhàdáà, ńgbẹ̀ bá fẹ́ máa jẹ́ tí ó jẹ́rìí sí nǹkan. Allahu akbar. Sí nǹkan ṣẹlẹ̀? Kò sí bá èèyàn méjì ní jiyàn lórí nǹkan. Kò sí ní tá a fẹ́ sí àfi ká wẹ́lẹ́rìí wá. Àfi ká mẹ́lẹ́rìí wá. Àwọn ẹnìkan náà láti ni wọ́n wá jẹ́rìí. Dínní tó fi jẹ́ pé òfin ṣẹ̀ríà gẹ́gẹ́ bá nàbí sallallahu alayhi wa sallam sì sọ, téèyàn méjì tí wọ́n bá ń se fanfa lórí nǹkan, ẹnìkan ní lágbájá se báyìí fún mi, tí ń ní rọ́ ní ṣe bẹ́ẹ̀. Lófin ṣẹ̀ríà, albayyinatu ala almudda'i wal yaminu ala man ankar. Ẹn tó bá kílèmù nǹkan ipe ó se báyìí, òun ni ó mẹ́lẹ́rìí wá. Kìí ṣe ẹn tó bá sọ pé ń ṣe lánàá ó mẹ́lẹ́rìí wá o. Torí ń gbà mí, wàláhí, àwọn adájọ́ ń gbà mí tí wọ́n bá rí pé yàn ọmọ òfin, pàápàá jùlọ kọ̀ọ̀kan gbá lọ́yà, wọ́n máa fi làákà rẹ̀ sí mẹ́ngbá kan ládùúgbò wa, bí wọ́n ṣe lọ gbé ńlẹ̀nu. Ẹnìkan lọ́lọ́ fẹjọ́ sùn ipa àwọn ará ilé bí mẹ́ngbá ni àbí kankan, wọ́n sá mú wọn lù. Níbi tí wọ́n ti á lù ó ní ọsọ àǹsẹ̀ tòun nù. Ìní wọ́n bá wá gbé mẹ́ngbá, máa gbé mẹ́ngbá, àṣé ẹni tí ó dájọ́ àsọ rẹ̀ ń tọ́ lọ fẹjọ́ sùn ni. Another application kan ọ̀rẹ́ rẹ̀ ni. Mẹ́ngbá ní èmi ọmọ nǹkan kan, ẹ mọ́ wá gbá adájọ́ alábòsí o, inú kọjá bòsí àbáyìmọ̀ kan. Ọwá ní kọ́ lọ mẹ́lẹ́rìí wa, lọ mẹ́lẹ́rìí wa pé n ò jí fóònù rẹ̀. Ẹ òun ankara ni, òun deny ni. Ẹn tó deny òun nínú lọ mẹ́lẹ́rìí wa, òun ó bùra ni. Ẹn tó ní wọ́n gbé fóònù òun ní establish rẹ̀ pé a torí lágbájá wà ń bẹ nǹkan báyìí nǹkan báyìí, ọ gbọ́dọ̀ prove rẹ̀ wípé wọ́n gbé dúkìá òun. Kìí sẹ́ni tí ń deny pé mi ò gbé. Wọ́n á ní ọlọ mẹ́lẹ́rìí wa. Àhà, ìwọ́ tó ọfẹjọ́ sùn kó se báyìí, ìwọ́ ló mẹ́lẹ́rìí wa àbí ló mú tí ń tọ́ka sí pé ó se bẹ́ẹ̀ wà? Torí pé àlbáyé náà kìí ṣe rẹ̀ kọjá èèyàn. Ó láwọn kankan tí ń tó sùn pọ̀ mọ́ra pé nǹkan báyìí ń tọ́sẹ̀lẹ̀ ń tọ́sẹ̀lẹ̀ ń tọ́lẹ̀ tí mo fi lóhùn ni, bọ́yá fóònù yóò inú yàrá rẹ̀ mo ti rí báyìí náà kan lòun náà. Ọlọ́ọ̀bá ń sọ fún wa pé kúmù kọ̀wàmínà líláì ṣúhàdá àbìlkìs, gbogbo bàtẹ́ bá jẹ́rìí, ọlọ́ọ̀bá tó ní líláì ṣùhàdá àlìlá, ẹ̀rí tẹ́ fẹ́ jẹ́ ẹjẹ́ nítorí tọ́lọ̀hún. Gbọ́ntọ́ bá jẹ́rìí sí bíra rẹ̀ léèrè o. Annabi sallallahu alaihi wasallam níjọ́ kan, annabi sallallahu alaihi wasallam bí àwọn sàhábì rẹ̀, Wípé sẹ́ẹ̀mẹ́ ẹ̀sẹ̀ tó tóbi jù báyìí? Ọba àwọn sàábí lẹ́rù. Ẹ̀sẹ̀ tó tóbi jù. Lẹ́ anábì kìlọ̀ fẹ́ sọ, anábì ní tọ́ ẹ máa gbọ́ ẹ̀sẹ̀ tó tóbi jù. Àkọ́kọ́ rẹ̀ ó náà ní ká sẹbọ sọ́lọ̀, sísẹbọ sọ́lọ̀. Ẹlẹ́ẹ̀kejì, wọ ọkọ́ pẹ̀lú wàlìdẹ́yìn, àti kéèyàn ọmọ àtàwọn òbí rẹ̀ lẹ́nu. Annabi sọ alákọ̀ọ́kọ́, annabi sọ ẹlẹ́ẹ̀kejì, sàábí ní wàkánà mutakaan àwọn mutaki'an. Annabi fẹ́ ọfẹ́ gbẹ̀ tí báyìí inú fi sọ̀rọ̀ alákọ̀ọ́kọ́. Wọ́n ní ẹ má sẹ̀bọ̀ sọ́lọ̀, ẹ̀tẹ́ ẹbọ̀ wọ àwọn òbí. Ìgbàtà annabi fẹ́ sọ ẹlẹ́ẹ̀kẹta, annabi bá tún jókòó sí. Ẹn tó bá jẹ́ tíṣà àbí tó bá mọ̀ ń pọ̀ ètò ẹ̀kọ́, bá annabi ṣe tún jókòó sí, wọ́n ti pẹ̀lú àkà gbogbo wọn padà pé tọ́ ètò tó serious yọ tẹ̀lé o. Annabi ni wa shahadatu zur, àtẹ̀rí èké inú àwọn ẹ̀sẹ̀ ńlá wájú Ọlọ́run. Àwọn olùmọ́ nítorí kí ni ẹ̀rí èké ní jú fún ẹlẹ́bi lẹ́lẹ́bi ó fi dá láre láláre ọ̀dẹ́lẹ́bi torí ẹ̀rí èké. Annabi ni ala wa qawlu zur, àti ọ̀rọ̀ ẹ̀rí èké. Nítorí délé ọlọ́ọ̀bá ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ máa jẹ́ tí ń jẹ́rìí láti dọ́gba lillahi lórí Ọlọ́run ọba wọ́lọ́wọ́ àlá àǹfúsìkùn, kọ́dà kọ́ jẹ́ pé ẹ̀rí tẹ́ jẹun orí yín náà ni ọ padà sí o. Tí mo bá sì sòdodo, èmi gan wọ́n bó ṣe ṣe kọ́kàn mi náà o. Tí mo bá gbà pé lóòótọ́ lágbájá ló ṣe kínní, wọ́n ní ìbájọ́ rí yín papọ̀ náà ni ẹ̀bí ń gbọ́ mú èbó fún wọn náà. Ọlọ́ọ̀bá ní wọ́lọ́wọ́ àlá àǹfúsìkùn, torí gbogbo ẹjọ́ tí wọ́n dà pọ̀ láyé ń bì ọ̀sán jù náà jahannama lọ wàlá ọ̀sán jù náà jahannama lọ. Aláọkọ awil walidaini, kọ́dà kọ̀ jẹ́ pé tọ́ ọ bá jẹ́rìí o, ó ṣeéṣe kí ìntọ́ ń bẹ̀rù láburú tí ó tẹ̀yìn rẹ̀ yọ, ó lè kan àwọn òbí rẹ̀. Ọlọ́ọ̀bá ní ọgbọ́dọ̀ sàṣẹ́dọ́gba, ọgbọ́dọ̀ jẹ́rìí òdodo, ọgbọ́dọ̀ jẹ́rìí irọ́. Kọjẹ́ òbí tó bí ọ ìlókù díẹ̀ káàtó tó ṣe, tọ́ ọ bá fẹ́ jẹ́rìí, jẹ́rìí dáadáa. Rántí pé ó tún dún wájú Ọlọ́run. Bàbá sọ sọ pé bàbá sọ, ìyá wí sọ pé ìyá wí. Pé àbọ́ máa lè ní ọ́ ni kò sí yùn bẹ́ẹ̀, iná ní bọ̀ lẹ́rù. Wal aqrabin, àbáwọn ẹbí, aya lọ́jẹ́ sí ọ ni, ọmọ lọ́jẹ́ sí ọ ni, ẹ̀gbọ́n lọ́jẹ́ sí ọ ni, àbúrò lọ́jẹ́ sí ọ ni, tọ́ ọ bá fẹ́ jẹ́rìí, jẹ́rìí dáadáa lórí rẹ̀. Ṣùgbọ́n àwọn fúkàhà tí wọ́n sọ̀rọ̀ nípa ìjẹ́rìí níwájú adájọ́ nínú Ìsìlámù, wọ́n láwọn ẹnìkan wà tó jẹ́ pé kìí ṣe dandan gbọ̀n ká gba ìjẹ́rìí wọn. Gẹ́gẹ́ bọ́lọ̀ bó ṣe máa wá sọ ń bí. Òun náà ni pé tí wọ́n bá ń jẹ́rìí lórí pé kí wọ́n fi gba ẹnìkan lẹ̀ lẹ́ńtọ́ jẹ́ bí wọn, ànígbẹ̀rí wọn. Ṣùgbọ́n tí wọ́n bá ń jẹ́rìí ní tọ́já tó dìjẹ́ lórí rẹ̀, á gba ìjẹ́rìí wọn. Ìyẹn ni pé ọmọ tó wá jẹ́ pé wọ́n sọ pé bàbá rẹ̀ ṣe báyìí, ọmọ wọn á mú wá ipé kọ́ jẹ́rìí pé bàbá ò ṣe bẹ́ẹ̀, kí bàbá ò lè bọ́ níbi ìyà. Ní abẹ́ òfin ṣẹ̀rí àdọ́ tó sọ pé jùmúrù ọ̀lẹ́mà tí wọ́n lọ, ọ̀pọ̀ àwọn fúkà tí wọ́n lọ nù, ànígbà ẹ̀rí ẹ̀rú ẹ̀rí bẹ́ẹ̀ tí pé nǹkan kó influence rẹ̀, ó ṣe é ṣe kọ́ mọ́sà sí dọ́gba. Ṣùgbọ́n tọ́ba ilé wa jẹ́rìí nídàkejì, lóòótọ́ bá mi wí, àdájú kí ló wí, bá mi sọ bẹ́ẹ̀ sẹ́, agbàrú bẹ́ẹ̀, torí pé in tí mú sọ bẹ́ẹ̀ rùn kò ní sá máa mọ́ tìran aburú mọ́ bàbá rẹ̀ àbẹ́ntọ́ jẹ́ relative rẹ̀. Kọ́dà àwọn fúkà bá débi pé kọ́dà ọmọ tó jẹ́ pé bí ọmọ ọ̀dọ́ tí ń gbénu lé, tó jẹ́ pé lágbájá ní ń bọ̀, lágbájá ní ń dá sọ fún, lágbájá ní ń fún lówó oṣù, kìí ṣe dandan gbọ́n pé tó bá wá jẹ́rìí dáadáa lórí rẹ̀ ní kóòtù ká gbà ó, torí pé tọrọkọ́bọ̀ ń lè influence tí ó wà sọ. Àṣà gbọ́dọ̀ mọ́ta ní jẹ́rìí. Nígbà wọn lọ mú ẹ̀ ọ̀gá ń bí sẹ́tọ́ ẹlẹ́rìí òun làwọn ọmọ ẹsẹ̀ rẹ̀ níwájú adájọ́, ànígbà ò ànígbà, torí pé in tó súnmọ́jù náà ni pé one way or the other wọ́n fẹ́ fún ní solidarity o.
Ó súnmọ́ jù kí wọ́n mọ́ wà jẹ́rìí òdodo. Ọlọ́ọ̀bá ní awil akọrọ̀bí in yakun ghaniyan aw faqiran. Àwọn ẹni tá a lẹ́ fẹ́ jẹ́rìí lé lórí, tá a fi ní ẹ gbọ́dọ̀ jẹ́rìí àbòsí, ó ṣeéṣe kójó lówó ni àbí kọjẹ́ tálíkà. Àwọn olùmọ́ni in tí mú yẹn má jẹ́rìí òdodo lórí olówó torí pọ̀ mọ̀ ronú pé nǹkan kan Ọ̀yọ́ yóò se nǹkan kan fún ọ. Má ti torí pé n tó rí gbá lọ́wọ́ rẹ̀ kọ́ mọ́ jẹ́rìí òdodo. Kọ́ wá sábòsí kọ́ jẹ́rìí èkè. Ìgbà mi àwọn fẹ̀kìrán tọ́ tá a bá ti torí pé àárín nǹkan gbà lọ́wọ́ olówó, bọ́yá ti torí rẹ̀ lẹ́lòmíì fi jẹ́rìí èkè. Kẹtàríkà kìló tó ní tí ó fún wa? Àwọn olùmọ́ni ẹ̀hàn torí tálíkà àánú lè sí ọ. Wípé ah ẹ̀yà tí mo bá sì lọ jẹ́rìí báyìí ní sí, ah tí wọ́n bá gbá mọ́lé ní kò sẹ́ni tí ó bèèlì rẹ̀ fa. Kọ́ wa lọ jẹ́rìí èké, ọlọ́ọ̀bí ọlẹ́rẹ̀ o. Wàlá ọlọ́ọ̀bí ọlẹ́rẹ̀. Ọlọ́ọ̀bá ní mọ́ ti torí owó olówó àbáànú tálíkà kọ́ jẹ́rìí èké o. Ọlọ́ọ̀bá lẹ̀ gbọ́dọ̀ síbẹ̀. Ọlọ́ọ̀bá ní àwọn èyí yòówù ìbáàjẹ́, yálà torí tó jólówó àbí torí tó jẹ́ tálíkà, fàláhù áwùlábìhìmá, Ọlọ́run lọ́yọ̀ páyàjọ àwọn méjèèjì lọ o. Ọlọ́run lọ́yọ̀ páyàjọ àwọn méjèèjì lọ. Rántí Ọlọ́run, máa rántí Ọlọ́run wájú rẹ̀, má rántí àwọn. Máa wọ Ọlọ́run wájú rẹ̀, má máa wo pé ah honorable lágbájá àbí mọ́síńjà yìí, máa wà lọ sọ pé nítòsí ọ̀dá bí. Máa wà lọ jẹ́rìí pé òun ló mú kíní ibi tí mo sì mọ́ pò nù. Là ma fọlọ́n síwájú rẹ̀ báyìí. Má jẹ́ káànú tálíkò sí ọkọ̀ lọ jẹ́rìí èkè. Má jẹ́ kí àtẹnujẹ tó ń wo pé nǹkan tó rí gbá lọ́dọ̀ olówó sí ọkọ̀ lọ jẹ́rìí èké o. Fallahu aula bihima. Ọlọ́run bá ní falata tẹ́bi olhawa àǹtà àdìlù. Ọlọ́run bá ní ẹ má tẹ̀lé fẹ́ nú o. Kẹ́ ẹ sàṣedọ́gba ń bí ẹ bá ti fẹ́ jẹ́rìí o. Má tẹ̀lé fẹ́ nú. Lágbájá ti ní tó se fún ọ tẹ́lẹ̀ náà. Nǹkan kan wá ṣẹlẹ̀, wọn á ní ọlọ jẹ́rìí. Ọlọ́mù ọlọ́ba ní mọ́tẹ́lẹ̀ fẹ́nu. Kọ́dá Alkùránì sọ fún wa pé wà láyé jìrì mannakum ṣana ánú qaumin àlá allá ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ẹ má ti torí ọ̀tẹ̀ tí ń bẹ láàárín yín àtijọ́ kan kẹwàá má sàṣedọ́gba ń bẹ bá ti fẹ́ jẹ́rìí. Abẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ wọn, ẹ̀ wá ní sọ̀rọ̀ wọn dáadáa. In tí wọ́n se ń dáadáa ẹ̀ ní rí aburú náà lẹ́ni wọ́n ń se. Ọlọ́ọ̀bá lẹ̀ gbọ́dọ̀ síbẹ̀ o. Ìdílù ọlọ́ọ̀bá ní ẹ̀sà sí dọ́gba. Ẹ má sábùsí. Huwa akọrọ̀bù lè takuwa, ìsàsí dọ́gba yín ní ó mú yín súnmọ́ lọ́wọ́, ní ó jẹ́ ìpayọ̀ Ọlọ́run ọba. Ìdí nítorí ọlọ́ọ̀bá fi sọ pé wà látẹ̀tẹ̀bí olùhàwà, ẹ má sì tẹ̀lé fẹ́nu, torí fẹ́nu jama wà láì tó burú ni. In tó burú jáì ni. Ìdí nítorí ọlọ́ọ̀bá fi sọ fún wa pé inú ẹni tí ó là náà ni wà náà nafsa anil hawa fa inna aljannata hiya alma'wa. Ẹn tó páyà àjọ tí ó dùn wájú Ọlọ́run ọba rẹ̀. Famaman khafa maqama rabbihi. Ẹn tó páyà àjọ tó ń dùn wájú Ọlọ́run. Wa naha nafsa anil hawa. Ó sì kọ̀fẹ́ mi rẹ̀ kọ́ tẹ̀lé fẹ́ẹ́nu. Ọlọ́ọ̀bá ní aljanna ni ọmọ ẹjẹ́ gbogbo ẹni bẹ́ẹ̀. Kọ́lọ̀ sẹ́wà bẹ́ẹ̀. Torí pé ìfẹ́nu tó burú ni jama. Kọ́dà Alukóra fi wá pé tọ́ ọ bá sọ́ra ìfẹ́ nù rí ó sì dọ́lọ̀ ọba rẹ̀ tó ń sìn. Afara aita mani takada ìlàhàhù hawa. Ọlọ́ọ̀bá ní ọ̀wá rẹ̀ ń tí ó mú ìfẹ́ nù rẹ̀ ó sì sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Ntí ìfẹ́ nù rẹ̀ bá ń fẹ́ iná ni ó se. Ọlọ́run bá ní má se báyìí, ìfẹ́ nù rẹ̀ ní se báyìí, iná ni ó se. Ó ti dọ́lọ́run ọba tó ń jọ́sìn fún ọ. Kọ́dà Ọlọ́run bá ní wàdọ́láhùláhù aláìl. Ọlọ́run ọba sì sọnù tó ń tí kó nímọ̀. Àáfàá lè jẹ́ àáfàá tó gbóná nínú mọ̀. Wàlá ìfẹ́nu ó sì sọ́dọ̀ ọmọ náà. Ìfẹ́nu yóò sì sọ́dọ̀ ọmọ náà. Ọlọ́ọ̀bá òun ó sì sọnù tó ń ti mọ́ rẹ̀. Torí pé kí ni o? Torí tẹ̀lé fẹ́nu. Ìdí ni tí Ibn al-Qayyim fi kọtíra kan, Zamul Hawa. Zamul Hawa. Ká dispraise kí ni o? Ìtẹ̀lé fẹ́nu, selfish desire. Ọlọ́ọ̀bá ni wà láti tẹ́bí hawa an ta'dilu.
Ẹ mọ́ tẹ̀lé fẹ́ẹ́nú ẹ̀yà àṣàṣedọ́gba má jẹ́rìí èké o. Wà ń tẹ́lù tọ́ ọba máa máa yí ẹ̀rí áútù rídù tàbí tọ́ ọkọ̀ tọ́ lọ jẹ́rìí ibi tó ti yọ jẹ́rìí. Ọlọ jẹ́rìí èké. Tàbí torí pé ọ̀fẹ́ kí ẹ̀yìn tí wọ́n seun àbí ẹjọ́ tí wọ́n dà kó lè bá a mọ́ fèévọ̀ ẹn tí wọ́n fẹ́ tọ́ ọba lọ, torí tọ́ ọba lọ torí pé wọ́n lọ wà ń bẹ̀ ó sì fẹ́ parọ́. Ẹn tí ọ̀rọ̀ sí kan ní lágbájá lẹ́lẹ́rìí mi òun lọ́wọ́ à ń bẹ̀. Ọlọ́ọ̀bá ní ọ gbọ́dọ̀ lọ ọkọ̀ pé èmi ọlọ́wọ́ kò sí tọ́kẹ́ mi pẹ̀lú ọ̀rọ̀ ọkọ̀ tó rábùsì ni. Mo rò pé ìwọ nìkan lọ́wọ́ à ń bẹ̀ àbẹ́yìn méjì ni. Ẹ̀ ń sì rò ẹ̀ fẹ́ lọ jẹ́rìí èkè. Ẹ̀yin nìkan lòun sì ní lẹ́lẹ́rìí. Ẹ wà yàrí pé kò sí tọ́kàn wa pẹ̀lú kóòtù, èmi ọlọ́ kò sójú mi kò kìí pẹ́ wájú adájọ́. Wọ́n á dé wájú pé ń gbọ́ láàárín rẹ̀ àtọ́lọ́ kí lọ́sẹ̀ pé adájọ́ èmi ò sí ń bẹ̀ o. Àbòsí lè yín o. Áwùtò ẹ̀rí dúnú gbá ọ̀tọ̀ rí pé kọ̀fẹ́ kò sí tọ́kàn o. Ọlọ́ọ̀bálẹ̀ gbọ́dọ̀ tẹ́ ẹ bá ilé ṣe bẹ́ẹ̀ wọ́n ń tẹ́lù tẹ́ ẹ bá ilé yí ẹ̀rí tẹ́ ẹ jẹ́rìí èkè. Áwùtò ẹ̀rí dú àbí tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ lọ jẹ́rìí ẹ mọ̀ o. Fa iná Allaha kánà bí máa ta àmàlúnà khabira. Wàláyé gbogbo ń tẹ́ ń se lọ́lọ́wọ́ bá mọ̀ o. Gbogbo ń tẹ́ ń se pátá lọ́lọ́wọ́ bá mọ̀. Nítorí ìdílé ńgbẹ̀yàn ọba jẹ́rìí kọ́sọ̀ tí ó jẹ́rìí lé lórí o. Sì máa rántí pé tó ń bá ń jẹ́rìí ọ́ tún padà jẹ́rìí níwájú Ọlọ́run. Tó ọba jẹ́rìí láyé ń bì tó bọ́ àbí tẹ́ntọ́ lọ jẹ́rìí nípa rẹ̀ bọ́ kòkó bí wo sì bọ́. Ìdí táwọn olùmọ́ fi sọ pé ẹ̀dá tí ò ní rónù ìní ọ̀ta ọ̀run rẹ̀ láti ráyé ẹlòmíì. Torí pé òun kẹfẹ́ gbádùn lé ayé, kọ̀fẹ́ kí ojú ó tí òun, kọ̀fẹ́ kí yọ jẹun, ìwọ́ wá lọ tọ̀run rẹ̀ wá lọ jẹ́rìí èkì. Ó kù díẹ̀ káàtó nù làákàyè o. Ó kù díẹ̀ káàtó inú làákàyè. Ayé tiẹ̀ ni wọ́n fẹ́ rà alẹ́ ọwọ́ ta ọ̀run tiẹ̀. Ayé tí ó parẹ́ ẹ tí ìjáde ń kóòtù kọ́ mọ́ tí ìtọ́sẹ̀ kan kíjọ bẹ́lẹ̀ láàárín yìí. Ẹ̀ ń tọ́ lọ jẹ́rìí èké lórí rẹ̀ gan mélòó mélòó ní ìṣẹ̀lẹ̀ tí ó ti lọ yóò ti program àwọn ẹnìkan. Tí a bá ti sọ báyìí tí wọ́n bá ilé bọ́, mo promise yìí ní nǹkan báyìí. Tó bá bọ́ tán wọ́n bá máa lera wọn kì. Gba ẹ má bínú, ẹ má bínú, anyway máa rí yín later. Kọ̀tán. Ṣe ẹn tó ti torí rẹ̀ tá ọ̀run ti ẹnu o? Nípa ọ̀fẹ́ ara yìí ti ẹ lẹ̀. Nítorí jẹ́ ọlọ́ọ̀bá ní ẹ̀páyọ̀ Ọlọ́run gbogbo ń tẹ́ bá sí ẹ máa rántí pé Ọlọ́run ọba ó ní má nípa gbogbo ń tẹ́ ń se o. Tọ́ ọba fẹ́ bọ́ wájú Ọlọ́run, ìdí nítorí ọba fi sọ pé fàláhù awúlá bíhìmá wàlá gbogbo ọba fẹ́ jẹ́rìí Ọlọ́run ni ọsá mọ̀ wọ́n wájú rẹ̀ pé tọ́ Ọlọ́run lèmi ń bá dówò pọ̀ o, kìí ṣe lágbájá lágbájá ó bínú làkàṣègbè ọ yarí tí wọ́n sọ pé mo tìràn mọ́ òun, tí wọ́n sọ pé ǹṣe èmi mo jẹ́ wọ́n tí òun mọ́lé, èmi mo jẹ́ wọ́n lé òun bisẹ́ mọ́ wò yùn wọ́ Ọlọ́run, wọ́ Ọlọ́run. Máa rántí bò ní wọ́n ṣe bọ́ mọ́ ti torí kó wọn bọ́ nílé ayé kí wọ́n wá sọ́ra rẹ̀ sí jáànámà kọlọ̀ bọ́ dáàbò rẹ̀ gbogbo wa. Ádùn báyìí torí pé áyà tẹ̀tẹ̀lé ọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí nǹkan mi tuntun inṣàlá. Wallahu ta'ala alam. Tá a bá rí bẹ̀rẹ̀ kàtàbí méjì Adam. Naam. Wa alaikum salam.
Ìbéèrè alákọ̀ọ́kọ́, ǹjẹ́ a gbọ́ nípa ọ̀rọ̀ zàká?
Okay. Okay. Naam.
Nípa ọ̀rọ̀ zàká.
Naam.
Ǹjẹ́ ọtọ́ sí ẹni tó fẹ́ yọ zàká kó ṣe àlékún zàká tó fẹ́ yọ kó yọ ju tí ó kọ́kọ́ yọ lọ? Alákọ̀ọ́kọ́ nù.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì, nípa ọ̀rọ̀ wíwá ayé. Ẹni tó mọ̀ pé tóun fẹ́ ṣe nípa wíwá ayé ọ̀nà tí ọ̀tọ̀ ni ọ̀nà tí ó lòdì sí òfin Ọlọ́run bá ní tó dá lójú ó sì mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ wọ́n wòye pé tóun bá rí òun fi ṣètò Ọlọ́run. Ló ṣe kọ́kọ́ sàkọ́kọ́ lórí ara rẹ̀ ló fi kọ́ mọ́sálásí. Opportunity mi tún yọ, ó tún ní òun fi jíṣẹ́ Ọlọ́run, wọ́n rán yàn lọ Mọ́kà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ ó tọ́ kí ẹ̀ máa ìjọ ìyára ẹ̀ sí nǹkan báyìí?
Tọ́ì, àwọn kọ́kọ́ tó di pé máa dá àwọn ìbéèrè tí wọ́n béèrè. Ní agbàgbé láti bẹ̀rẹ̀ Ramadan àfi ní àná tí wọ́n rán mi létí.
Normally tí oṣù bá dé báyìí, a ní inú àwọn ọmọ ẹ̀yà báyá tà tí jọ ń se tààrí màbí tí tààmà tí wọ́n jẹ́ nítòsí wá ń bí tí wọ́n ti fàyé lẹ̀. Wọ́n fàyà lẹ̀, wọ́n fà àwọn ọmọ lẹ̀. So ọ̀pọ̀ ọgbà ìjókòó mọ́ gbìyànjú àti generate fund kan at least, bó ṣe pé tá fi bá wọn ra oúnjẹ ààwẹ̀ àbí aṣọ ọdún àti tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀. Torí pé inú tó kùtà lè ṣe dáadáa lẹ́yìn ìgbà wọn lọ sí pé a tún àríwá tí wọ́n ṣe nù. So normally ọ̀yẹ́ ká ti sọ láti jọ àkọ́kọ́ tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀, so that by the time tá a fi ṣe jọ márùn iye tọ́lọ̀ bá ṣe tá a bá lè generate. Àmọ́ wà láwọn Ọlọ́run ní kí n gbàgbé bẹ́ẹ̀ tí wọ́n rán mi létí lánàá. Ṣùgbọ́n a rí pé kò tí jù náà. Bá bọ́sẹ̀ jẹ́ pàrọ̀ pẹ́, ṣùgbọ́n ó dájú pé ká láàṣẹ lọ. So inshallah láti bí ọ̀la lọ á wà bí ìrànlọ́wọ́ fún bí jọ́ 3. By the time tó yẹ Ramadan bá di bí 15, inshallah ìtọ́lọ̀ bá ti tá a bá generate, inshallah a fi sọwọ́ sí wọn. Àwọn tá bá ara sọdún wọ́n sì pọ̀. Àfikọ́lọ̀ bọ́ kọkùn wa ní ìta bá lè ṣe. Àwọn kan ẹlẹ́ẹ̀kejì ni pé normally policy wa ní pé gbogbo ọ̀nà lọ́wọ́ tá wá ìrànlọ́wọ́ láàárín wa ń bì náà láti wà áìlọ̀ ta lọ tọrọ kọ́bọ̀. Àfẹ́ntọ́ bá jẹ́ pé òun náà kán sí bí báyá kọ̀ọ̀kan wá ní àbí nǹkan kan náà, àmọ́ pé àjọwà pẹ̀lú rẹ̀ torí àwọn implications tó pọ̀. Nítorí délé ká gbìyànjú, ká dákun, ká bá ọkàn wa jà, ká sì tọ́lọ̀. Rántí ìjọ táwọn tiẹ̀ náà dọ́mọ òrukàn, rántí ìjọ táwọn tiẹ̀ náà dọ́mọ òrukàn. Kọ́lọ̀ jẹ́ kí wọ́n dọ́mọ òrukàn dáadáa, kọ́lọ̀ jẹ́ ká pẹ́ láyé, ká pẹ́ láyé, ká pẹ́ látàrí pàǹsẹ̀sìn Ọlọ́run ọba lórí yèèpẹ̀. Kọ́lọ̀ sànù. So inshallah, starting from tomorrow, látọ̀la, ọ̀la Tuesday, so Tuesday, Wednesday, Thursday, inshallah a mọ̀ kéde tá a fi mọ̀ gba àwọn donations àwọn fisabili láì, so that by between Friday weekend ṣá, gbogbo tí wọ́n bá ara kí wọ́n gbé lọ fún wọn. Kọlọ̀ bọ́ kó bùkún gbogbo wa, kọlọ̀ bọ́ sànù. Wallahu ta'ala alam. Ìbéèrè tí wọ́n béèrè, ìbéèrè alákọ̀ọ́kọ́ nípa zaka. Sẹ́ńtọ́ ẹni tí zaka jọ́nà yẹn lórí rẹ̀ só lè yọjú tó jẹ́ zaka lọ? Yálà bọ́yánú dúkìá ni, ní tí wọ́n estimate dúkìá rẹ̀ ipe tó ẹ̀kọ́ yọ́n zaka lápòjúwe ₦100,000 ni. Sí ọkọ̀ ló pé tọ̀ torí kí tó sànà àwọn ẹlòmí mọ́yọ́ 120 100 yẹn náà ni zaka, èyí tó lékún sàrà ni. Mo rò pé àlékún ládàá ni, torí pa ní sọlá àṣálàmà ní inú dúkìá, alá iná filmali hakan síwà zakat. Inú dúkìá ẹ̀tọ́ mi tún wá yàtọ̀ sí zaka, ọ̀nà ni sàrà àti ẹ̀sìn. Nítorí délé bẹ́yẹn bá yọ ju iye tó yọ lọ, iye tó yọ ní jẹ́ zaka, èyí tó fi ṣe sàrà eléyìí náà ń bẹ. Kọ̀ wá túmọ̀ sí pé ṣé ládàá rẹ̀ ò ní tó zaka, ládàá rẹ̀ lè ju zaka lọ gan o. Ó depend lórí impact rẹ̀, ládàá rẹ̀ lè ju zaka lọ gan. Madarika alallahi bi aziz. Nítorí délé kò sí tó burú. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ọ̀sẹ̀ lọ ọ̀nà tí ọ̀dà ọ̀nà tọ́lọ̀ yọnu sí nígbà rówó, ọwá lóhun fi ń se tọ́lọ̀. Ẹni tí ń se gbájú ẹ̀, ọwá lóhun kọ́ mọ́síláṣí, ó se 419, ọwá lẹ́yìn òun rẹ̀yàn márùn lọ mọ́ká, ó gbówó ìjọba, ọwá lẹ́yìn 50 people òun rán lọ ń múra. Eléyàn kò justify tó ṣe o, tọ́rọ́ lọ rán léyìn. Èyí tọ́jọ́ náà yẹn zaka gan Ọlọ́run bá ní tọ́ bá lágbára rẹ̀ ni. Nítorí ìdí ilé má sàgọ́ sábẹ́ ilé òun, àṣetánì nílùú ẹ̀dá o. Nítorí ìdí ilé sọ́wọ́ ní ládàá, àwọn olùmọ́ní kò ní ládàá, torí pé iná láha tayyibun láyé kọbalu ilà tayyiba. Ọlọ́run ọba ọba tó mọ́ ni, kì í sì gbà nǹkan kan àfi tó bá mọ́. Mo rò pé ntọ́ mọ́ ni, Ọlọ́run ọba ọba tó mọ́ ni, kì í gbà nǹkan lọ́wọ́ ẹ̀dá rẹ̀ àfi tó bá mọ́. Dúkìá tí ọmọ olóò ní gbà lọ́wọ́ rẹ̀. Táyì ọwọ́ akọ mọ́síláṣí sáwọ́ wà láàánú mọ́síláṣí, á kírun mọ́síláṣí wa dáadáa. Mo rò pé àwọn olùmọ́sọ wọ́n ní ó ti sẹ́lẹ̀, kìí ṣe pọ́fẹ́sì. Tó bá jẹ́ pọ́fẹ́sì ní àní à honorable sẹ́rọ owó olówó tẹ́ kó ẹ̀dá padà. Tó bá dá wa lójú pé owó olówó ló kó, kìí ṣe túhùmá. Torí gbà mí a kà máa ṣe túhùmá ń táàmà, a kà máa suspect tó àmọ̀ pé ojú owó lọ́fẹ́ kọ́ mọ́síláṣí, báyà constituency allowance rẹ̀ lọ́lọ́ bá kẹ́ pẹ̀tù sínú pé kọ́kọ́ mọ́síláṣí. Ṣùgbọ́n tá a lámọ̀dájú bọ́yẹn tá a mọ̀ nígbàjú ẹ̀ tó bá á sì nà sí ìhà fún àwọn olùmọ́ni tó bá wá ti tẹ́lẹ̀ nǹkan sáwà wò ní àwa ní wò òun ni ò ní ládá, ṣùgbọ́n yóò sàwọn èèyàn láǹfààní. Mo rò pé nítorí ìdí eléyìí, ẹn tí ń tọ́nà tí ó tọ́ rúwó tí wọ́n rò pé òun ń tọ́ lọ́hùn ọba jẹ, ibi kí wọ́n máa fowó ń ṣe tọ́lọ̀ ìní ó jẹ́ kí ọ jẹ́ pé ìyá Ọlọ́run ọba ó di kó lórí òun. Kì í ṣe bẹ́ẹ̀ o. Ronú pé wàdà tó bá jẹ́ tó ẹlẹ́tọ̀ ni lọ fẹ́ lẹ́tọ̀ lẹ́tọ̀ rẹ̀.
Kọlọ̀bọ́ sàmọ̀nà gbogbo wa. Wàláwù tààlà àlẹ́ wọ́n bọ̀.
Àwọn ẹ̀jọ̀ ìbéèrè méjì.
Àríkùn sáà.
Alákọ̀ọ́kọ́ ni ẹni tí ò kírun tó ń gbàwẹ̀ tó ní àwẹ̀.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì ni pé nípa ẹ̀sìn ìtẹ̀sí fún aláàbò nípa ní ọkọ ìyàwó kó fọ́nmọdé. Tàbí sọ pé àwọn táwọn bá ń bí wọn ò ka ìgbéyàwó fún. Káwé wa ní àbúrò tó jóbìnrin ọ̀ tó jẹ́ ọkùnrin tó wá mú wọn wá kó fẹ́ fẹ́ tí ẹ̀ wá yarí pé wọn ò gbà nítorí àládà wọn kí ẹ̀ kọjá yìí gẹ́gẹ́ bí Islam.
Naam. Àkọ́kọ́ tí wọ́n béèrè nípa ẹn tí ó kírun tí ń sì ń gbáwẹ̀, sẹ́rọ ẹni bẹ́ẹ̀ láwẹ̀? Apákanú àwọn olùmọ́ ní kò láwẹ̀, torí pé ọ̀rọ̀ àwọn sàhábà pọ̀ lórí pé ẹn tọ́ máa mọ́ fìrún lẹ̀, ó ti jáde kó nú Ìsìlámù. Kọ́dà ọ̀kan nú àwọn tàbí sọ pé kò síṣẹ́ kan tó jẹ́ pé àwọn sàhábà ń wo pé tẹ́yẹ̀ bá máa mọ́ pàtí ẹsẹ̀kẹsẹ̀ lọ jáde nú Ìsìlámù bí irun. Tọ́lá nàbí ní aláhàdù lẹ́dí bẹ́ẹ̀nà wà bẹ́ẹ̀nà hum asọ̀lá. Bí ìgbà tó jẹ́ pé nàbí ní ìntọ́jẹ́ yàtọ̀ láàárín wa àtàwọn onánìrún. Ọ̀pọ̀ tó ń se náà wọ́n rò láwọn ó se ààwẹ̀, àwọn náà kú láàwẹ̀ tí wọn àbẹ́ẹ̀kọ́ ọ̀n lọ Hajj, àwọn náà gbé kápá, àwọn náà lọ Hajj. Ọ̀n se zaka ìbọ́dún kan ẹ̀ẹ̀kan ní wọ́n ń se lọ́dún, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ní tiẹ̀. Kí wọ́n fẹ́ fi sọ́pọ̀ ojú lọ? In tó ìyàtọ̀ pọ́nbélé náà nìrun. Ìrun náà ló ṣe yàtọ̀ láàárín wa tí wọn. Díńtà nàbí ní gbogbo ẹni tó bá wá ti fìrún lẹ̀ o, kọ́mọ̀ pọ̀ ti di kèfèrí o. Ṣé tí kèfèrí bá gbáwẹ̀, ọlọ́ọ̀bọ̀ gbà lọ́wọ́ rẹ̀ ni? Kò ní gbà lọ́wọ́ rẹ̀. Kí n sọ pé àrínú ọ̀rọ̀ tó pọ̀ nù àwọn olùmọ̀ pé ẹni tí ò kírun ti ń gbáwẹ̀, nǹkan fẹ́ bí para rẹ̀ lásán. Nǹkan fẹ́ bí para rẹ̀ lásán, kọ́lọ̀bọ̀ dáàbò rẹ̀ bọ̀ wá. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ò ní pé torí pé ibi tá a wà lókè ọ̀ya, báwọn ṣe ka ọ̀rọ̀ ìyàwó kún kìí ṣe báwa ṣe ka kún. Ọ̀kan nínú wọn sọ pé ní kágámúta ni mo ní sọ́rọ̀ àwọn èèyàn wa, ó ní ibi wọn máa fi ìgé sí gbígbà tí ń jó èèyàn lọ. Tọba ti dípò lè wè sáńdì rẹ̀, ọkàn gbadànù ní báyìí ọ̀tánu. Normally, just yesterday mo ń discuss pẹ̀lú ẹnìkan nù, à ń sọ̀rọ̀ kan ní nípa sólù kan. Wọ́n ní ẹ̀mọ́ ìsẹ́mi tí máa ọ bígbà tó ra yàtọ̀ sí tiwa fúnra rẹ̀. Ó ní lọ́dọ̀ tiwa, mo ní ìtẹ́mi fura ní pé nù yín èèyàn máa ṣe ìyàwó pé jẹ́ ń try rẹ̀ o. Àwọn máa ṣe bẹ́ẹ̀ o, jẹ́ ń try rẹ̀ o. Tí ìjókòó bá possible, then á jókòó. Tí ó bá possible, á pín ya. Àtóbin àtọkùn wà láì wọ́n lè ṣe yìí. Wọ́n ṣe gbogbo ẹ̀rí tí wọ́n náwó, ṣùgbọ́n on trial ni. Pé káwò láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, tí ìjókòó bá possible, fine. Tí ó bá possible, á pín ya. Jíní tí wọ́n fi ṣe wà láì mọ̀mọ̀ ìyàwó kan lẹ́yìn fìtínà, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ó kọ̀ọ̀lá tí wọ́n so igi. Ńgbọ́n bẹ́ẹ̀ bí náà ni ó kọ̀ọ̀lá tí wọ́n so igi. Bàbá ìyàwó gbà pé òun ó se kí ni wọ́n so igi náà. Wọ́n sáwà gbọ́n bà mí, wọ́n bá wá bá mi. Mana kí wọ́n lọ́fẹ́ kémi ò se sí, kí n dákun, kí n bọ́hùn dá sí, kí ló kọ́? Mo ní kí ni tọ́fà tó bàbá ìyàwó fi lẹ́yìn so igi? Èmi kàfẹ́ mọ̀ reason ni. Tó bá jẹ́ pé wọ́n ni ọ torí mi ò mọ́. Tó bá jẹ́ pé wọ́n ni bàbá ìyàwó kò tẹ́ lọ́rùn, kò fọmọ rẹ̀ fún ọ, kò sí tèmi lè dá sí. Ọba nínú crisis kan lọ sẹlẹ̀, wọ́n ti kọ́kọ́ fix ọjọ́ ìyàwó báyá last 3 months or so. Ó kù bí ọ̀sẹ̀ 2, àwọn ẹbí ọkọ wa ní reason kan láti pẹ́ kan postpone ní marriage yẹn. So wọ́n á sá lọ. Ọkà bàbá ìyàwó lápò wọn sì ti sọ fáwọn èèyàn kankan, wọ́n sá postpone, wọ́n sá fix the date that after 3 months or so. Ntí bàbá ìyàwó wa bínú lẹ́yìn ìgbà tó àwọn eléyìn ọ̀wá lọ àtìgbà tó kọ́sẹ̀ kan. Lẹ́yìn lọ́wọ́ bínú pé wọn ọ̀kà ń kún. Ìgbà tó kọ́sẹ̀ kan lẹ́yìn tó tún wá padà wá, ọba ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ̀, kí wọ́n máa lọ. Pàtó tó bá jẹ́ èmi rò pé tó burú ni, sùúrù náà lákùsè. Èyí tó kàjẹ́ mọ́jẹ̀mú tèmi sọ èmi ọ̀mọ́ ó ní ẹ. Tó bá jẹ́ pé bàbá ìyàwó gbà pé òun lè fọmọ fún ọ, àṣìṣe tó kù díẹ̀ káàtó táwọn ẹbí rẹ̀ ṣe ní problem, kò sí nǹkan kan mọ́ bá lọ. Lọ bá sàdá sí. It was on Thursday. Wọ́n sá declare pé wọ́n ṣe ìyàwó. Ìjọ ẹsẹ̀ lẹ́yìn wọ́n ti ṣe ìyàwó ń lù mí ni o. Káwọn ẹ̀rọ wọ́n lọ ṣe ìyàwó. That was on Friday. Wallahi, exactly one week. Jọ́nà mi mo fẹ́ ṣe kútúbà ń lè gbàgbé láíláí. Mo gbé bútà mọ́ ń sálò àlá, mo fẹ́ lọ mọ́síláṣí, bí mo ṣe rí kọlù ìyàwó nù. Léètọ́ jẹ́ pé njọ Sunday wọn kọlù ni.
Olóhùn àti àwọn fẹ́ wá kí mi lé, mo ní kò nídìí. Àwọn fẹ́ wá dúpẹ́ fún mi, lẹ́ dúpẹ́ fọ́lọ̀, kò nídìí, èmi ò nídìí. Bí mo ṣe rí fóònù rẹ̀ tìyàwó, nítorí ọkọ̀ wá sọ́kàn mi pé wọ́n nìtọ́ àwọn fẹ́ wá weekend o. Mo ṣe tí ó lọ pé bó mo ṣe fẹ́ squeeze time tó lásìkò ni. Nígbà tí ọkọ̀ ọba dẹkún, kí ló dé? Ó ní yá sẹ̀kẹ́ ni. Mo ní iná lè ó ló ti kò wúlẹ̀. Wàlá, exactly one week. Orí mi kọ́kọ́ gbóná pé irúsẹ̀mí wò lélẹ̀, irúsẹ̀mí wò lélẹ̀. Kọ́dà kí n lé kan sí fún yín, òun ní mo fọ̀rọ̀ rẹ̀ sàpèjúwe lánàá tí ọmọ ìgbà tí dà parí. The same person ni, wàláì ọ̀sẹ̀ kan. Wọ́n ní kó fi lè mọ̀ pé òun ẹ̀sẹ̀ ẹran rírọ̀. Ẹ̀mọ́ gbọ́n kan, ọ̀sẹ̀ kan. Kí a mọ̀ ti rọ́ lẹ́jọ́, tóun bá lọ bí iṣẹ́, tóun bá dé, òun kẹlẹ̀kù kẹlẹ̀kù kó tó sílẹ̀kùn. Ẹ̀mọ́ gbọ́n kan. Ìyàwó tí ọba sókè ní ọba tó máa ṣe. Èló dìjà o. Ẹmọ̀ wà ní làákàí. So n tí wọ́n fẹ́ fàyọ ni pé irúsẹ̀mí bẹ́ẹ̀ wà. Pa ìbéèrè tí Abu Abdulrahman wa ń béèrè ni pé tírú àwọn báyìí bá wá wá, wọn wá tọrọ àbúrò mi, àbẹ́ntọ́ wa ń kápá mi pé òun fẹ́ fẹ́, àbí ńlábúrò mi wá lọ́kọ̀, ṣé mo lè yarí? Ó sọ̀rọ̀ ká yarí torí pé kìí ṣe dandan kan gbọ̀n ká gbọ́ra wáyé. Ṣùgbọ́n tá a kàn sí, tá a bá gbìyànjú tá a ṣe, òun lásọ fún, torí pé ó ní hùríyà nínú Ìsìlámù, a lè túláàsì rẹ̀. Tá a bá ṣe nà sí àfún lọ títí sórí táwọn àwọn ò kése pé àfẹ́ aláni o, ṣùgbọ́n sọ ọmọ báyìí, sọ ọmọ báyìí, sọ ọmọ báyìí náà àwọn ìwà aláni àwa ń wò pé ọba ṣe sùúrù, gbogbo ògbìyànjú tá a lè ṣe ká convince rẹ̀ ọkọ̀ áfilẹ̀ náà ni àwọn ọmọ bá fọlọ́m tí agbára àwọn tí wọ́n fẹ́ Yorùbá náà tí wọ́n gbé 20, 30, 40 years ó wà, ṣùgbọ́n àsìrídà kejì náà. Nítorí ìdílé eléyìí yóò ṣe fún ẹn tó jóbìnrin náà sí ha tọ́lọ́ bá bá ní kọ́ gbọ́, Alhamdulillah, tí ọba, because implications wà lórí pé tọ́ bá yarí, kìí ṣe ọ̀pọ̀ ọgbà ní tọ́jẹ́ àwíjàre tiẹ̀ iní ọmọ jẹ́ táwọn wò pé àà Yorùbá wọn náà, àwọn Yorùbá wọn gbèlú wa, wọn gbàrin wa, wọ́n wà wọ́n mọ̀ tí wà wó fi fún wọn, táwà bá wá wá tí wọ́n wọ́n yarí, torí tọ́ bá wá tí wọ́n wọ́n kò fi fún ọ, wọ́n kò fi fún wa. That's number. Number two ni pé tọ́ bá yarí, tọ́ bá kàrán gidá, tọ́ bá ti gbé ọdẹ fádà, wọ́n so igi o, kò sí sí tó ṣe, wọ́n so igi. Kọ́lọ̀ jẹ́ kárí sarkin ya kípẹ̀ alọ́sí kéèsì ọmọ kan fẹ́ra wọn bá ní ó ní mutane ku ƙyale su su ba su san mu ba ne. Ó ní wọn ọmọ wa ni. Ó ní kankan sẹlẹ̀ lórí pé ẹnìkan fẹ́ tó jẹ́ Yorùbá, gbogbo táwọn rí ní mọ́jẹ́mọ́ àwọn orí tó burú lára ọkùnrin, àwọn òbí rẹ̀ wá yàrí nǹkan kan ní tí wọ́n máa sọ. Ó ní sí ọlọ́kan náà wọ́n wá gbé chẹ́rìbá ńlá kan wá pẹ̀lú ọwọ́ òsì wọ́n ní nílé sarkin yaƙi yẹ̀rí mangombe ni wọ́n fa tẹ̀síbá lẹ́nu ọ̀nà. Olóhun tó kò ń kan wọ̀n ni. Ó ní fa tẹ̀síbá làwọn fi so igi. Ó ní kò sí tó ṣẹlẹ̀. Ó ní pàpọ̀ ní ìparun. So kí ló fẹ́ ṣẹlẹ̀? So kọ́lọ̀bọ̀ kọ àmọ́ sí. So that's your own role. Èyàn counsel rẹ̀, èyàn advice rẹ̀. Èyí tó sì jọkọ̀ náà, èyí ó pò náà jókòó àtàwọn tí wọ́n jẹ́ bí rẹ̀ pẹ̀tọ̀ ìntọ́fà tí ń bà wà lẹ́rú ni kí wọ́n jẹ́ àwọn tí wọ́n jẹ́ ẹn tó lámàá, because bí yígi ṣe parí láàárín Yorùbá kí ṣe bẹ́ẹ̀ ni lọ́dọ̀ tí wọn Yorùbá kọ́dà wọn máa kọjá ẹnu àlà. Ọkọ́ ni mọ̀ kọ̀yàwó, ìwọ tó kò mí lẹ̀, ìwọ kò mí lẹ̀. Yorùbá ló níyùn àrẹ́bẹ́ẹ̀kọ́ wọ́n kọjá ẹnu àlà náà tó rọ́kọ́ tí ló ń kọ́lẹ̀. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ fàyọ ni pé ibi táwọn mú lè dé pé a ń gbọ́ fẹ́ lọ, ó ṣe lọ pé kí wọ́n fọ́ ọlọ́mọ ìbáwà lọ ọ̀nà lọ, ìbáwà lọ ọ̀nà lọ, ọwá fẹ́ kọ́lẹ̀ ò ní pé àwa. Ọ̀pọ̀ ọgbà kó tó di pé ó lè kọ́ ọ̀pọ̀ ọgbà under normal circumstance, Yorùbá ọgbọ́dọ̀ jẹ́ family decision ni, ọgbọ́dọ̀ jẹ́ family decision. Bí bá tẹ àwọn ẹ̀ntọ́ ti dọ́mọ Haúsá ńlẹ̀ Haúsá ń bí òun náà lẹ́gbọ́ òun náà kan jókòó pé mọ́kọ́lẹ̀ ó ti mú wa Haúsá nù, kò síbẹ̀. Àmọ́ ordinarily ní tẹ́rbíà Yorùbá wà láì tó lè kókó ní kókó obìnrin lẹ̀. So nítorí délé ẹgbẹ́ mi tí mò ń sọ ní pé ìtọ́jẹ́ tí ní pé ẹ gbìyànjú àti sọ fún tọ́lọ bá bá ní ọgbọ́ tí ó bá gbọ́ tọ́ ẹ ti ṣe tọ́jú ọ̀ràn àyàn.
Ibi tádò ó dé yóò dé bẹ́ àdánwò tọ́lọ́ bá ti lẹ́dọ̀ orí láyé yóò rí. Tọ́lọ́ bá ládánwò ibi tí ó ti gbádánwò tí ẹ yóò rí, kò sí ní tẹ́fẹ́ se sí. Bọ́fẹ́ yóò bá gan yóò rí. Àbíkẹ́ fàdúwàtí kọ́lọ̀ bọ́kọ́ àmọ́ sí. Bọ́yá ìbéèrè méjì sáà fi parí náà. Náà abuwan.
Màá rí jáde bàbá ìbéèrè yẹn wá complex.
Barakallahu fik.
Wallahu a'lam. Nípa ọ̀rọ̀ nípa ìjẹ́rìí.
Naam.
Tá a bá fẹ́ wọ ẹ̀sìn Islam, kí o tó ṣe kálímà níbẹ̀ náà àwọn nǹkan táwọn afá máa mú wá lábẹ́ àyà illa man shahida bil haqqi wa hum ya'lamun ni pé kó tó di pé yóò sọ gbólóhùn, ó gbọ́dọ̀ mọ Ọlọ́run ọba tó fẹ́ jẹ́rìí nípa rẹ̀, nítorí nínú mọ́jẹ̀mú ẹ̀rí jíjẹ́rìí.
Naam. Naam.
So ìgbà míì ẹ bá pé táwọn èèyàn bá fẹ́ wọ ẹ̀sìn Islam, ọ̀pọ̀ ọgbà wọn kì í ṣe àlàyé kankan fún wọn, wọ́n kàn sọ kálímà ní fún wọn. Lẹ́yìn ọ̀rẹ́ yìí wọ́n ní wọ́n lọ máa ṣe àlàyé nǹkan tó ń jẹ́ ẹ̀sìn Islam fún wọn. So kí ni ipò nínú Islam àwọn fún wa?
Naam. In tó ṣẹlẹ̀ ní pé wọ́n bèèrè nípa pé àwọn olùmọ̀ká sọ pé ẹni tó bá fẹ́ gba Islam torí pé ọlọ́ọ̀bá ní ilá máa ń ṣe ìdẹ̀bìl haq wọ́n mi àlàmún, ọgbọ́dọ̀ mọ́ lọ́n kó tó di pé ó lóun gbọ́ lọ́n gbọ́. Ìdí ìtọ́jẹ́ pé sẹ́tẹ́yìn bá wá gba Islam, akọ́kọ́ kọ́ ní Islam náà ká tó fún kálímà. Lálàlàlà. Àwọn kọ́ ní pé wọ́n ságọ́ sábẹ́ hadisi fáàrífú ní kọ́bílà an táàbùdú ní fàyín lam táàrífú ní fàkẹ́fà táàbùdú ní ọlọ́ọ̀bá ní ẹ mọ̀ mí kẹ́ ẹ tó sinmi, tẹ́ ẹ bá mọ́ mi báwo lẹ́sìn fẹ́ jọ́sí fún mi? Eléyìí sàdísì ànábì o. Kìí sàdísì ànábì, àdísì wọn fẹsẹ̀ rinlẹ̀ sam. So eléyìí ò lè jẹ́ basis fún wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé in tó ṣe kókó jù pé ọ́sáfẹ́ gba Islam, kọ́kọ́kọ́ wọ Islam náà. Ẹnìkan fẹ́ gba Islam ní ṣùgbọ́n òun gbọ́ pé òun yẹn mutí. Afátọ̀lọ́ ní ilé ìkúná fílà ní sákọ̀kọ́ gba Islam náà. Ọba gba Islam mọ́ mutí rẹ̀ ń so. Ah, kí ni sọ́tẹ́jì ta sọ́ọ̀tì? Ṣé kọ́ máa bẹ́ńkẹ́ fèrè kó tún máa mutí rẹ̀ ní àbíkó sẹ̀ máa kírun ń gbọ́ ọba mutí? Ìrún lè wọ̀ lọ́kàn iná sọ̀lá tẹ̀tẹ̀ ánìl fàṣà ìwọ̀n múnkar. Máa ń kírun ẹ̀bọ́n ọba lè ní kó sẹ́pẹ́rẹ́ lọ́kàn rẹ̀. Nítorí ìdí eléyìí kọ́ gba Ìsìláàmù náà. Ìgbà mí àṣìṣe wàláì just láàárín ànásó ni mọ́ àtẹ́ndì kéèsì kan bí fi máa sunkún. Àwọn ọmọ skul wọ́n ra bá wọn renovate mọ́síláṣí. Wọ́n ní ọmọbìnrin kan náà àwọn ọmọ skul tọ́jẹ́ pé rọ àwọn ní tí máa wọ sòkòtò kínkín pépé kí ọ rẹ bá ti rí bígbà tí èsẹ̀ ṣe mùsùlùmí. Wọ́n wà ń bẹ́ báyìí, wọ́n sì mọ̀ ókọ orúkọ mùsùlùmí ni. Ọba ara bútà wà mọ́síláṣí. Bútà fa bí dọ́sìn mélòó ọba kó wá pé fi sẹ̀bí ẹ̀ oní pé wọ́n tó mọ́síláṣí kí wá kírun o. Ó sì ra bútà wà. Àwọn tó kó tí wọ́n ń ṣètò mọ́síláṣí tó ráì mọ̀kan wọn, ọba ránṣẹ́ pé kí wọ́n dá bútà padà lọ fún pé kí la fẹ́ ó ń ranù, owó ń ranù, kí la fẹ́ fi ṣe. Wọ́n tún wá rán pẹ̀lú kálímà kí wọ́n lọ sọ kò sí tàbí bútó ń ranù sí mọ́síláṣí wa. Ẹ fẹ́ bútó ó sì onítọ̀ wà láyé òun ò ṣe Ìsìlámù mọ́ bó ti ṣe rí dánù. Inú àwẹ̀ yìí ni lánàá wọn gbé kéèsì wọn bá mi. Ó ní tó bá jẹ́ pé torí títí lóun ó fi máa ohun ò ṣe ẹ̀ṣẹ́ mọ́. Kí n tẹ́bà sí fún kẹsẹ̀ sí sẹ́rí páìmọ̀ kanu ẹn tó kọ́kọ́ gbà wọlé náà, annabi ni Bashiru wà látù náfìrù yẹ́sìrú wà látù asiru. Ẹ encourage àwọn èèyàn kan wọ Ìsìlámù, ẹ má máa lé wọn jìnnà, ẹ máa fún wọn ní glad tidings, ẹ máa fún wọn ro dùnú tí ó ti kí Ìsìlámù wú wọn lórí. Kéte kọ́ máa fi iná dẹ́rù bà wọn. Lẹ́sà òkè ńgbà kan ńgbà mọ́ sábà lọ ṣe prógrámù kan, ẹni tí ń ṣe wáàsì, ẹ̀mí gbìyànjú àti mo ṣe lecture kan, mo wá ń gbìyànjú àti sọ fún wọn pé ká gbìyànjú ká accommodate ara wa, especially ní tertiary institutions. Ọ̀pọ̀ ẹni tí ń borí kò borí kó tó débẹ̀ o. Ọgbọ́n tó dárùgbẹ̀ sí wọn náà dárùgbẹ̀ sí kó tó débẹ̀ o. Ọlọ́run ká ṣàánú rẹ̀ ni. Nítorí ìdílé tó ọba rí àwọn tó ti pé bọ́yá lópin ìwà tó ti gbà pé mùsùlùmí làwọn, ẹ kà wọ́n kọ́ ọmọ ẹ̀yà yín. Ó lè mọ wọ sòkòtò kí lóbìnrin o, ó lè mọ sírí ilẹ̀ o, ìwọ sá ti fi yé pé ọmọ ẹ̀yà rẹ̀ ni o. Sì máa encourage rẹ̀ pé ọba máa kírun, ọba máa wá kírun, tọ́lẹ́ lómi òkú ní kírun. Tó ọba succeed lórí pé ń tẹ́ ń kírun lásán, ebú sì kán bẹ̀. Bí mo ṣe sọ̀rọ̀ yún tán, ẹn tí ń pẹ̀ra rẹ̀ ní bí àmírù ní bí hamiru ní èmi òsè mọ̀ wọ́n bẹ̀. Hamiru ní hamiru. Sẹ́mọ̀ tó ma hamiru? Amir lídànù sẹ́mọ̀ hamir? Ẹ̀hẹ́, so ìmọ̀ èwo ní bẹ̀ bí amiru ní bí hamiru ní oúnjẹ. Wà láì bó sì gba microphone ojú ti mi jọ náà.
Ó ní àfá ẹ̀sìn ẹ̀sìn wo ẹsẹ̀ ẹ̀sìn tá a máa fi bẹ̀yẹn o. Gbọ́ ọba ṣe tọ́lọ́ wọlọ́mọ tó ọba ṣe ọ wọ náà ni. Àwọn ọ̀tọ́ lọ́rẹ́tì kíní inú mọ́sálásí fa ẹ̀dàkùn torí Ọlọ́run. Ọmọ mi wà láti nursery wà láìtẹ́ wọ university missionary school lọ́lọ́. Lọ́sàn kan òru kan lọ sì fẹ́ kọjẹ́ pọ́ gbọ́dọ̀ máa ṣe bí wọ́n ti ń ṣe. Òkúrú ní ẹ̀mẹ́tàláhì aleikum, wọ́n náà rántí àánú Ọlọ́run lórí rẹ̀. Kéèsè bẹ́ẹ̀ ni wọ́n náà wá tẹ̀lé o. Kàdálíkà kún tún mí kọbùlù wà láì bọ́yá gbà wọ́n dé university gan situation tí ẹ wọ́ọ̀sì ju jẹ́ lọ. Ẹ bá ṣe ẹ̀sẹ̀ general lecture torí wọ́n pọ̀ mọ́síláṣí lójú sọ̀rọ̀ ńjọ́ náà. Torí wọ́n admit new student ni bí freshers week àbí kí wọ́n láwọn ṣe. Inú jẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Torí pọ́pọ̀ wọn rí pẹ̀lú kọ̀ lápá náà wọ́n náà sára wọ ẹ̀ tì mọ́ pé kọ̀ wọ̀ jáàbù rí. Wọ́n náà sá gbọ́ pé àwọn ṣe Islamic program ó sì lọ mọ́síláṣí. Wọ́n wá ń sọ pé tọ́ba tí ọba ṣe kó ṣe tí ọba ṣe iná ní lọ. Àhàhà àhàhà gbọ́ṣìrú wà látùnà fìrù yìí tó fi jẹ́ pé ọ̀pọ̀ bí tọ́lọ̀ ọba ti sọ̀rọ̀ ọ̀nà ọsọ̀rọ̀ àlìjánà méjèèjì lọ́nà ọba máa sọ terghib wọ tarhib. Terghib ká se wọn lójú kòkòrò. Ká a ṣe ẹ̀sìn tọ́lọ̀ ń fẹ́ ebi ńlá kàtá ní ìsìn. Ipọ́ ló tún dúpẹ́ fún oore yóò tún dúpẹ́ fún tí ẹ ṣe. Àwa tààrà jẹ́ táàfi ṣe tọ́lọ̀ ní àṣẹ tọ́lọ̀ tún wá dúpẹ́ fún wa. Ṣùgbọ́n kọ́ encourage wa pé Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣe. Nítorí ìdí eléyìí ká gbìyànjú ká jí káwọn èèyàn wọ Ìsìláàmù. Tí wọ́n bá sẹ̀ tí wọ́n dá ìra Ìsìláàmù sákò Ìsìláàmù gbogbo òyòkù san pẹ̀rẹ̀. Nítorí ìdí eléyìí tó bá wá pọ̀ wọn gba Ìsìláàmù kì í ṣe nípa mélòó la fẹ́ kọ́ ná? Mélòó la fẹ́ kọ́ ní ẹni tó wà ní Ìsìláàmù gan mélòó ló tí mọ̀? Káà ló gbà tá a bá kọ́ ẹnìkan tó bá mọ̀ kó tó di pé almuhim ìtumọ̀ láìláha illallah ká sọ fún bá wá gba ẹgbẹ́ tó in tó túmọ̀ sí ní pé Ọlọ́run bá nìkan lọ́mọ sí o. Ó sì gbà pé òjíṣẹ́ lásàlá alaihi wasallam ànábì Ọlọ́run ni. Tó bá ti gba eléyìn ó ti tán. Díẹ̀díẹ̀ lẹ́mọ̀kọ́ inú pọ̀ ọgbà pọ́lọ́run ọba ọgbà pọ́ jọsìn fọlọ́ náà ni pé ọmọ kírun. Ọlọ́run bá ṣe báyìí. Torí níta nàbí sọ fún Mu'azu ibnu Jabal. Onítọ̀ ọba dọ́dọ̀ àwọn ará Yaman, wọn àkọ́kọ́ tó kọ́ sọ fún sọ pé kí wọ́n gbà pé kò sí ẹni tó yẹ kí wọ́n jọ́sìn fún àfọlọ́n, kí wọ́n sì gbà pé ànẹ́bí òjíṣẹ́ Ọlọ́run. Ànẹ́bí nígbà wọn bá gbà tán ẹni tó mọ̀ kọ́ wọn ní yòókù fa inhum àtọ̀ọ̀rù kàlìzálìk, tí wọ́n bá gbà pé tó àwọn jọ́sìn fọlọ́n, wọ́n gbà pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni, wọ́n gbà pé ànẹ́bí òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ìgbà náà kọ́ wá sọ fún tọ̀ Ọlọ́run ọba sẹ̀rùn lọ́rùn ẹ̀yàn o. Kọ́dà ànẹ́bí ni ó dìgbà wọn bá gbà pé rùn jọ́ràn ẹ̀yàn kó tó tún fi tiwájú lé. Mọ́ka gbogbo ẹlẹ́lẹ̀ kan náà. Ọmọ kírun o, ọgbọ́dọ̀ panú jẹ́ o, ọba panú jẹ́ náà lọ́wọ́ bẹ́ẹ̀nìkan lọ gba Ìsìláàmù wọ́n á fún ní ìjáàbù kan tí ń wọlé. Ń sọ̀rọ̀ ń bíbẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀ tó bá ṣe ákó ń bẹ́tàn ọkọ̀ bá pa afá ìdákú ẹ̀ wá gbà mí, kí ló dé? Ọmọ yarí pé wọn ní wọ̀ mo ní lọ bá ara pẹ́mbélé tíríkọta lọ bá ara tọ́ọ̀bà ní wá gbà kan. Ó ní òun fẹ́ kó díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni. Tó ọ yarí pé òun ò lè wọlé. Irú ẹ̀wọ̀ lọ́n fẹ́? Ní ẹ̀ rírò tàwọn Síríà, àwọn Mísírà tí wọ́n irú rẹ̀ lòun fẹ́. Mú ní ẹ̀bá ara. Tí ọkàn wọ ẹgẹ́rẹ́ tí ó fi kọ́ tí mú ní ẹ̀bá ara. Yẹ́ sírú wà látò àsìrò kọlọ̀ bọ́ sàmànà wa. Nítorí ìdí tó fi jẹ́ pé in tó ṣe yín láàánú púpọ̀ ni pé ọ̀pọ̀ ẹni tí ẹ bá rí tí ń ṣe evangelism ní church, almost to go on that yóò ṣe training kan, series of trainings lórí bóò ni wọ́n ṣe ń ṣe evangelism. Àfáà mélòó ló ṣe òṣìlóbù dáwà? Èèyàn mélòó lọ́lọ́ jókòó tí wọ́n kọ bí wọ́n ti ń ṣe dáwà? It's a course on its own. Ní Jamia Islamiyya wọ́n ní a whole faculty, kulliyatu dáwà, faculty of dáwà. Èèyàn mélòó lọ́kọ bí wọ́n ti ń ṣe dáwà? Kò tó ṣùgbọ́n gbà tó jẹ́ pé open theatre láwà nítorí wọn kálukú náà display tí ẹni kọlọ̀ sáànù wa. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تهون علينا مصيبات الدنيا، ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعل ثارنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يرحمنا. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله.